Ṣẹlẹ̀ yẹn, kò sẹ́ni tí ò rí ẹ̀kọ́ kan tàbí méjì dání mú dání. Oníkálukú ti mú tiẹ̀ dání. Mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sẹ́ni tó lè dá sí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel, nítorí Ọlọ́run ti kọ́pọ̀ láti ọ̀run pé wọ́n á jọ ní ìbáṣepọ̀ tó lóòrìn. Bí ọ̀tá fẹ́ bọ̀tá kọ̀, wọn ò ṣọ̀tá ara wọn. Ìjẹ́ yìí mọ̀ wípé ọjọ́ tí Alhaji Oríyọmí Hamzat tó ń ṣọjọ́ òbí, ọjọ́ yẹn ni gbé ayọ̀ sọ lágbàlá Gabriel, tí Àgbàlá Gabriel ti ta síta. Wọ́n dẹ̀ fọwọ́ bò mọ́lẹ̀, wọ́n ń bò mọ́lẹ̀ débi wípé wọ́n ní wọ́n ti fẹ́ fún ẹni yẹn ní administrative bail, and they have the court to tell the public pé wọ́n àwọn ti fẹ́ gba bail ẹ̀, suspect, kó tó di pa tó wá pariwo sẹ́lẹ̀ kejì pé tẹ́ ẹ bá gba bail ẹ̀ pẹ́rẹ́.
Ìkà ni yín o, ìkà ò ní òtítọ́ dà.
Crown White.
Orí àga òtítọ́ lẹ jókòó sí, ẹ̀rẹ̀ sọ òtítọ́.
Ọjọ́ kìíní àná, wọ́n ní ká dákẹ́, wọ́n lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Ìwọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá, wọn láwọn ò gbọ́ sọ̀rọ̀. Àwa sì jáde, àwa mọ̀ọ́mọ̀ lọ gbé òbí ọmọ ìwà, lọ gbé bàbá ẹ̀wà kó wá sọ̀rọ̀. Wọ́n lọ́mọ kan kò sọnù. Àwọn sẹ̀lẹ̀ nígbà yẹn ní lẹ́tà jáde láti tí wọ́n ti ní ká mọ̀ bù pásítọ̀ mọ̀. Wọ́n ní media ẹ̀ ní ò mọṣẹ́ dáadáa, ìyẹn Káyọ̀dé Àjàlá tó ń fáwọn táwa lórí social media wọ́n nẹ̀ ká mọ̀ tá mọ̀ sọ wípé wọ́n fẹ́ fún ẹni tá a afurasí, suspect, lára àwọn afurasí, ìyẹn olùṣọ́ wọ́pẹ́ sọ́ọ́jì, pé wọ́n fẹ́ fún ní administrative bail, pé wọ́n process bail ẹ̀ lọ́wọ́. Labádé ẹ́ labájáde síta, mo bá pariwo pé tó tí ìbá gbọ́ pé ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ni kíni gbogbo Nàìjíríà ó lànà gba bail ta ni. Àjàlá ní kò gba 1.5, tá ń pariwo, tá ń sọ fún yín pé 1.5 ló gbà. Àní ẹ lọ béèrè lọ́wọ́ olùṣọ́ ṣọ́ọ̀ṣì yín, àwọn olùṣọ́ yín pé olùṣọ́ wẹ́pẹ́ wẹ́pẹ́ tó jí àbíkí ní jẹ́ bàbá nìyẹn, ó pín lára owó ìyàbọ̀ òpè ń bẹ̀. Ìbá ṣe 70,000, ìbá ṣe ₦1, ó gbà bó gbà ń bẹ̀. Mo níyẹn gangan làwa ń sọ. Ṣé a bá yín sọ wípé oye kan jẹ́ oye kan pẹ́pẹ́ sí kinní kan, ó gbà bí àbí ó gbà bẹ́ẹ̀? Tó bá gba bail ẹ̀, la bá pariwo síta, la bá pariwo, Oríyọmí ọmọ Hamzat o, dákun dábọ̀ wá gbà wá o. Àwa làwa ké gbàjarè sí Alhaji Oríyọmí Hamzat. I said it lórí show yẹn. I was trying to reach out to him, nọ́mbà yẹn ò lọ. After the show, I she insist, mo pa ọ̀rẹ́ mi kan ní kinní kan máa bọ̀. Thank you so much, Celestial Reality Check, for joining. Mo wá pé ọ̀rẹ́ mi Mr. GRA, mo ní ọ̀rẹ́ Oríyọmí Hamzat ni, mo ní nǹkan báyìí báyìí, mo fẹ́ káwọn bàbá yìí wá sí Ìbàdàn lọ́la lọ́la kúnrí Alhaji Oríyọmí Hamzat. Ó ní kí jẹ́ kọ́ máa bọ̀. Ìgbà tí wọ́n dé Ìbàdàn, Alhaji Oríyọmí Hamzat was very very busy, 100% that day, nítorí wọ́n ń ṣe program. I said it on my show. Wọ́n ń ṣe Muslim program, ṣẹ̀páwẹ̀ tí fẹ́ bẹ̀rẹ̀ nígbà yẹn. Nínú conference hall yẹn tí wọ́n ti ń ṣe meeting ní bàbá àtìyá àti àbúrò bàbá yìí ti lọ jókòó síbẹ̀ pé àwọn onílò ní jẹ́, nítorí jẹ́ àrètí wọ́n ló ti hand over wọn lé mọ́gàjì lọ́wọ́. Ibi tí mo ti wá ń pè wọ́n láti fún update pé àkí ló ń ṣẹlẹ̀, níbo lẹ bọ́rọ̀ dé, ṣé tí wọ́n rà lájì, kí ni GRA sọ? Wọ́n ní máa bá ti hand over àwọn lé kíní ló nínú hall àwọn ṣe program, Alájì busy látàrọ. In fact, mo ní Alájì nǹkan ó ló wà lọ́ọ̀kan, ṣé ẹ lè débẹ̀? Wọ́n ní àwọn lè débẹ̀. Ẹ lọ gbé fóònù fàlàjì. Wọ́n ló busy. Lọ gbé fóònù fàlàjì pé ìkàlà ẹ ọ̀gá mi, mo tún dárúkọ. Lọ gbé fóònù fún Alájì Oríyọmí Hamzat, dárúkọ pé Alájì, and I give it to him. Ẹnikẹ́ni tó bá honour èèyàn máa honour ẹ̀ padà ni. He gave me that honour immediately. He heard from Ìyálájẹ courtroom show, ó ní kán gbé fóònù yẹn wá. Mo ní Alhaji Oríyọmí Hamzat, gbà wá, we need your assistance. Thank you so much for the stars, Victor Ọlọ́rẹ́ Ọmọṣẹ́yìn. À ń bẹ̀bẹ̀ ni. I begged him. Mo ní, ó ní àwọn tọrọ kó mo bàbá àtìyá ẹ̀ wà ń bẹ̀ yẹn, wọ́n wà ní wọ́ pẹ̀lú mi. And máa sọ ẹ mọ̀ nǹkan tó Oríyọmí sọ. Oríyọmí, Ìyálájẹ, ẹ má worry, màá dìde níbi tí mo wà yìí, màá lọ dá wọn lóhùn. Immediately, Alhaji Oríyọmí Hamzat dẹ̀ fi hand over nǹkan tó ṣe, ó gbé fẹ́ẹ́ òun bọ̀, ó dẹ̀ jáde, ó dẹ̀ tán live chat, nítorí pé àbẹ̀bẹ̀ mo sọ pé a ti ń pariwo orúkọ ẹ̀ látànà. Wáyé tí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí, ẹ máa béèrè pé kí ló dé tí mo tún padà sẹ́yìn. Mi ò padà sẹ́yìn. Yóò bá ní ọ̀rọ̀ ló ń bá mọ́ kó mọ̀ rò wá, nítorí ó ní fídíò kan tẹ́nìkan send sí mi ni. Ó ní fídíò kan tẹ́nìkan send sí mi ní mo sọ pé mi ìmọ̀ bí tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Fídíò tẹ́ni send sí mi, ṣé mo tiẹ̀ gbé fídíò yẹn wá síbí ná? Ah, ṣúgà já o. Ṣé mi ò tí ì send fídíò yẹn síbí ni? Ń bọ̀ nà, mo bọ̀. Ẹ̀yin tẹ́ wà lórí fóònù tí mo fi ṣe ẹ̀dá, ah, ṣé ẹ̀yin tẹ́ wà lórí bí? Ok, ṣé fídíò yẹn ò sí lórí bí? Ah, mo bọ̀ nà, mo bọ̀. Fídíò yẹn ó dẹ̀ pé mi tí transfer sórí fóònù yẹn. Ẹni tó trend ẹ̀ sí mi, ẹ jẹ́ kí n pè tó bá wà lórí ṣùgbọ́n Ọdẹkùnlé Gbẹ̀ngà Ebenezer, mi ìfẹ́ touch àwọn fóònù yìí. Tẹ́ni ẹ bá gbé fóònù, máa ní kó send ẹ̀ sí mi nísinsìnyí. Hello, mummy, mo wà lórí live chat. Fídíò tó send sí mi láàárọ̀ yẹn, bọ̀ orí send ẹ̀ sórí nọ́mbà ilé, orí fóònù ilé yìí. The first one ẹ tí ọmọ yẹn pa, tí wòlíì yẹn tó sọ̀rọ̀ yẹn, bá mi send ẹ̀ sílé. O ṣe, alright. Ẹ jẹ́ káàbúrò mi send ẹ̀ sí mi. Ẹ jẹ́ ká máa fìyẹn dúpẹ́. Mi ìfẹ́ touch fóònù yẹn. Ẹni yẹn àwọn ó send ẹ̀ sí mi pé, ah, kí ló ń ṣẹlẹ̀? I was so surprised. Mo wá rí wípé wòlíì kan wá jáde, ó wá bẹ̀rẹ̀ sí bú Alhaji Oríyọmí Hamzat. Màá tó bá ti send ẹ̀ sí, màá play díẹ̀ lára ẹ̀. Mo wá ń sọ wípé kí ni ẹ̀bi Alhaji Oríyọmí Hamzat? Torí fídíò tẹ́ni ṣe, ó kù díẹ̀ káàtó tí mo bá ríyàn sọ fún wọn. Ó ti wọlé. Thanks. Ẹ máa gbọ́ o.
Wọ́n ṣe pé kàwé níbẹ̀ náà.
Ní sùúrù o.
Ẹ̀ ṣe magistrate.
Alhaji ló bú o.
Opportunity lẹ́ni, opportunity lẹ́ni yẹn ń lò nílòkulò.
Imagine.
Tẹ́yìn bá dẹ̀ fagbára wa yóò gbọ́ gbùgbùrú.
Ṣé ẹ mọ ni ìmọ̀ orúkọ máa
Alhaji Oríyọmí Hamzat, ìkà ni yín o. Ìkà òní. Òtítọ́ dà.
Crown White.
Orí àga òtítọ́ lẹ jókòó sí, ẹ̀yẹ sọ òtítọ́.
Ah ah.
Àtàní mo fẹ́ wá fún yín o.
Imagine.
Ẹ tó pé àná ni bẹ́ẹ̀ sí yín. Kò jẹ́ kí n wá fún yín. Ìkà.
Wọ́n ní the man is not wòlíì baba. Oh, wọ́n ní is not wòlíì, babaláwo. Okay, babaláwo ni.
Wà ní Ìlọrin tó ṣẹlẹ̀, wọ́n gbé oṣù yẹn lára ọdún yìí ẹni tẹ́ ẹ̀ ṣe.
Wọ́n ní babaláwo ni. Ah.
Nítorí pé ó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ yín, ẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ ṣe kínní yẹn tá a máa ń kọ́ ọ̀pẹ̀ rẹ̀ fún yín. Ó dàgbé ẹ̀fẹ́ gbọ́.
Ah ah.
Ẹni kó di ibi tí àwọn Kìrìsìtẹ́nì nísìn, ẹ jáde síta, ẹ nẹ nọ́mbà síta, ìkànnì.
Ah ah.
Ìkànnì bẹ́ẹ̀ bá jó lórí ẹbí, ẹbí wọn dàrú.
Ah ah.
Mo mọ̀ wá fún yín o.
Ó lò mọ̀ ọmọ ni.
Ó sọ àwọn ọ̀rọ̀ kan fún nígbà tí Àgbàlá Gabriel náà ṣẹlẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ ṣe padà lórí Àgbàlá Gabriel yẹn, kò sí kẹ̀kẹ́ tí mi mọ̀ kọ́ wọ́n yín níran ni. Kí ló dé tẹ́ ṣe báyìí náà? Ó ní àgàtẹ̀ wà á fún yín ní òtítọ́ láti sọ ni. Kí ló dé tẹ́ ṣe báyìí?
Imagine.
Nítorí pé yẹn jẹ́ mùsùlùmí, ẹ̀ dá sí. Ó wá jẹ́ kó ṣẹlẹ̀ ságbọ̀n Kìrìsìtẹ́nì tí nísìn, ẹ̀ yọ nọ́mbà jáde. Ìkànnì wọn kì í ṣe bẹ́ẹ̀ o.
Ah ah.
Ẹnì tá a fi ṣẹ́ rán pé kó máa tó nǹkan, wọn kì í ṣe báyìí.
Kí lorúkọ ẹ jọ? Kí lorúkọ ẹni iná? Ẹ dárúkọ ẹ jọ, ẹ sọ orúkọ ẹ fún wọn. Lórí TikTok ló wà.
Yóò gbowó òkú.
Ah ah. Lórí kíni?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Yóò gbowó òkúta. Gbogbo nǹkan tí ẹ bá ti kò sí kankan tí ò ní lẹ́jọ́ lẹ́yìn ọ̀la.
Kí ni? Ẹ jẹ́ ẹ jọ, ó ti tó, tó tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀, ó ti tó. Ẹ jọ, nítorí ìtọ́lọ́, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Kí ni ẹ̀bi Alhaji Oríyọmí Hamzat nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ṣé rí kíní kan ni o? Ìgbà tí Alhaji Oríyọmí Hamzat tó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, àwa jáde, àwa sọ o. Bẹ́ẹ̀ èèyàn bá dẹ̀ tún ṣe tó tún dáa náà, adúwájáde àtún máa sọ nítorí àwọn òsín di àbòsí. Èmi ò mọ bóyá wọ́n ní bóyá wòlíì àgbàbaláwo, mi ìmọ̀ nǹkan tẹ́ ẹ jẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ìwà tí ẹ̀ ń wù yìí ó kù díẹ̀ ká. Àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu yìí ó kù díẹ̀ káàtó. And there is one thing I want you to know: kò sẹ́ni tó perfect, kò sẹ́ni tó pé. Ọlọ́run ọba gan tá à ń sìn, ó mọ̀ wípé àwọ̀ ènìyàn ẹlẹ́ran ara pa ò lè pé. Ẹ jọ̀ọ́, tó bá mọ arákùnrin yẹn, bá wa sọ fún wọn wípé fídíò tó ń ṣe yẹn, ó yẹ kó jáde kó ṣe apology sí Oríyọmí Hamzat, torí arákùnrin yóò gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí. Àwọn làwọn akẹ́gbàjarè sálàjì Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ tó ń lọ yìí, àwọn ọlọ́pàá fẹ́ dọ̀rọ̀ irú ọ̀rọ̀ yóò fẹ́ yé wa mọ́, wọ́n ti ń tọwọ́ bọ̀, wọ́n tẹ̀sẹ̀ bọ̀. Àwọn akégbàjarè sí ni Kìrìsìtẹ́nì náà dẹ̀ làwọn tá akégbàjarè sálàjì Oríyọmí Hamzat. A ṣe show, a ní kó tún kún wa lọ́wọ́. Àwọn òbí ọmọ yìí ló dìde látòdìdí Abẹ́òkúta tí wọ́n lọ bá Alhaji Oríyọmí Hamzat nìbàdàn pé àwọn ké Lọ́ba pé kó gba àwọn abẹ̀bẹ̀ ní o, abẹ Alhaji Oríyọmí Hamzat kó tó fún wa ní attention ni. So ẹjọ́ torí tọ́lọ́, kí ló wá ń jábọ́ lẹ́nu? Kí lẹ̀ ń sọ iná? Kí lẹ̀ ń sọ iná? Ṣé ọ̀rọ̀ tẹ́ ń sọ, tẹ́ ń fọ́ mi tìyẹn, ṣé ẹ tiẹ̀ tún padà àgbà tẹ́ ẹ sọ́tọ́, ṣé ẹ padà gbóòórùn ẹ̀, ṣé ẹ padà yírí ẹ̀ wò kẹ́ tó pọ̀ ọ̀sẹ̀? Torí oore lárákùnrin ṣe. Irú ilẹ̀ pọ̀ nígboro tí ó máa gbẹ́nu ẹ̀ lákìbù, tí ó máa fẹ́nu òkèlú ti sàlẹ̀. Afẹ́kẹ́ mọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa làwa bẹ Alhaji Oríyọmí Hamzat kó bá wa dá sí. Òpin ní Ṣọlá, Ọlọ́run sì jẹ́ kó pọ́n wálé. Oore ló ṣe o, ẹ má sọ oore dìbì mọ́ lọ́wọ́. Ẹ wá mẹ́nubà nǹkan tó ṣe ẹ nígbà ẹ ẹ àti Àgbàlá, ìyẹn ti kọjá, ìyẹn ti dàfí ẹ̀yìn tí eégún fi ṣọ. Nínú ọ̀rọ̀ ṣẹlẹ̀ yẹn, kò sẹ́ni tí ò rí ẹ̀kọ́ kan tàbí méjì mú dání, oníkálukú ti mú tiẹ̀ dání. Mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sẹ́ni tó lè dá sí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel, nítorí Ọlọ́run ti kọ́pọ̀ láti ọ̀run pé wọ́n á jọ ní ìbáṣepọ̀ tó lóòrìn. Bí ọ̀tá fẹ́ bọ̀tá kọ̀, wọn ò ṣọ̀tá ara wọn. Ìjẹ́ yìí mọ̀ wípé ọjọ́ tí Alhaji Oríyọmí Hamzat tó ń ṣọjọ́ òbí, ọjọ́ yẹn ni igbe ayọ̀ sọ lágbàlá Gabriel tí Àgbàlá Gabriel bímọ. So ọmọ tí Alhaji birthday, ọjọ́ kan náà ni ọmọ Àgbàlá Gabriel àti Alhaji Oríyọmí Hamzat wọ́n máa celebrate birthday wọn. So kí ló tún kù? Ọlọ́run ti fi àmì hàn wá. A ní gbọ́dọ̀ máa tún máa sọ̀rọ̀ Àgbàlá Gabriel ká tún máa mú mọ́rọ̀ Oríyọmí Hamzat mọ́. Kò sí nǹkan kan tó wà ńlẹ̀. Ká ní nǹkan kan bá wà ńlẹ̀ tó bá wà wà ráǹtì ẹ̀, a máa sọ pé torí ẹ̀ lẹ ṣe sọ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò jọra wọn. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, tábà láwọn tó tún máa jáde máa gbẹ́ wọn nígbèkúgbè. Oore làlájì Oríyọmí Hamzat ti ṣe, inú wa dẹ̀dùn kó bá wa ṣe. Àwa Christian àwa la ké gbàjarè, gbogbo ọmọ Nàìjíríà ló ké gbàjarè pé kó jọ kó assist wa, and he came to our rescue. Kò ní ẹjọ́ náà, kò ní fault kankan láàrin ẹjọ́ torí tọ́lọ́. Ẹrù tí ì ṣe tiẹ̀, má jẹ́ ká dìlé lórí àwa nítorí jọ́rọ̀ Kristẹni ó wá ṣe kinní kan. Ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀sìn dìjà. Ẹni tó kù yìí ṣe òpin màtá lórí ètò àbèrè bóyá Kristẹni àbí Muslim, oúnjẹ kọ́dùn, oúnjẹ Adédàmọ́lá, àbèrè ẹ̀sìn tó ń ṣe bẹ̀, ṣùgbọ́n èèyàn kú, ọmọ sọnù, wọn ò rí mọ́, ibi báyìí ló há sí, àsìní pé ká wá. Ṣebí àná àwọn òbí mi tún ké gbàjarè lọ́bọ̀ Oríyọmí Hamzat pé ìyàwó àti ọ̀rẹ́ pé ay ayọ̀ kan kó lọ sí hotel, Success Hotel tó wà nílùú Ìbàdàn ló dé síbẹ̀. Wọ́n ní wọn ò rí mọ́, wọ́n nílẹ̀kùn wà ní títì, bàtà wà lẹ̀, aṣọ wà lẹ̀, fóònù ẹ̀ wà ní orí fridge. Wọ́n wọnú bedroom, wọ́n bá ṣe, wọ́n bá gbogbo ẹ̀. Ṣó pòórá ni? Kí ló ń jẹ́ kí ayọ̀ pòórá nínú hòtẹ́ẹ̀lì? Wọ́n sọ fún wa nígbà tí ìwádìí bá ń lọ lọ́wọ́, á kúkú mọ̀. Kó má ṣe pé àwọn tó wà lọ́tẹ́ẹ̀lì, bóyá àwọn ọṣẹ tí wọ́n máa ń fi há hòtẹ́ẹ̀lì pé káwọn èèyàn máa fi wẹ̀, bóyá òun ni ayọ̀ fi wẹ̀ tó fi pòórá, ò mọ̀. Bóyá ó lọ gba ọṣẹ kan nìbàdàn nígbà tó lọ sí ọ̀sìn yẹn tẹ́ni wọ́n bí àwọn gbọ́ṣẹ́ lé lọ́wọ́ bẹ̀ tó dénú ilé tó fi wẹ̀ tó pòórá, a ò mọ̀. Ìwádìí ó lọ. Àbí ṣẹlẹ̀ sí ìlànà ló gbé mi lọ́tẹ́ẹ̀lì ni nígbà tí ìṣe pópin ayé ti dé kan ní pé ẹ̀wọ̀n méjì yẹn wà lọ́nà oko, àwọn méjì yẹn wà lọ́nà odò, wọn yóò má rìn lọ, wọn yóò sì máa dámọ̀ràn pé kí ni wọ́n yóò ṣe lọ́la, èmi yóò gbin iṣu, kí ni wọ́n yóò ṣe lọ́la, èmi yóò gbin ọkà. Ṣùgbọ́n lọ́gán wọn gbọ́ngàn, kí ló ṣẹlẹ̀? Olùgbàlà ti dé, ó mú kan kó mú èkejì. Bóyá yẹn ni kàn jẹ́ kámọ̀ ló tẹ̀. Ní ìsìn ààrẹ àwọn ọmọ sẹ̀lẹ̀ o, tó bá yẹ wọn máa wọ inú inbox wọn máa sọ̀rọ̀ o. Ìyá alájẹ, please take it easy with us o. Our church is taking nìkan kìnìkan o. Ẹ máa jáde kẹ́ ẹ kún Oríyọmí Hamzat lọ́wọ́. Àwọn òbí ọmọ yẹn ló ké gbàjarè báyìí o. Gbọ́, ọmọ sẹ̀lẹ̀ kan ti tún sọnù o. Ọmọ sẹ̀lẹ̀ kan, wọ́n tún wọ́ ọmọ sẹ̀lẹ̀ o. Oríyọmí Hamzat tó yẹ kẹ́ máa fi àdúrà ràn lọ́wọ́ pé ó ń ṣiṣẹ́ takuntakun fún yín, ẹ fẹ́ máa promote, ẹ fẹ́ máa dọwọ́ bò kà mọ́lẹ̀. Àní bí pásítọ̀, mi ò fẹ́ mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe jẹ́, General oo goo moo mon ppp, yóò fẹ́ mọ̀ bó ṣe jẹ́nu ayé. Tó bá wùwà tí ò tọ́, tá a bá gbọ́, a máa pariwo ẹ̀ síta. A fẹ́ mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe jẹ́. Ṣé kì í bá ṣe wípé a pariwo síta lórí ètò? Ṣé ẹ mọ̀ wípé Ọlásùnkànmí Adédàmọ́lá Quadri tí wọ́n ti ń wà yìí, ọmọ Ògúnbọ̀dé, láti January 16th lọmọ yẹn ló ní wọ́n sí rí o.
Ariwo yẹn ò dẹ̀ ta síta, wọ́n dẹ̀ fọwọ́ bò mọ́lẹ̀, wọ́n ń bò mọ́lẹ̀ débi wípé wọ́n ní wọ́n ti fẹ́ fún ẹni yẹn ní administrative bail, and they have the court to tell the public pé wọ́n àwọn ti fẹ́ gba bail ẹ̀, suspect, kó tó nípa tó wá pariwo sẹ́lẹ̀ kejì pé tẹ́ ẹ bá gba bail ẹ̀ pẹ́rẹ́. Ṣe bí gbà tá a pariwo lẹ́yìn náà tó gbọ́ pé nìkan miss now láti January 16? Ìjọ Celestial wọn ò ṣe nǹkan kan, wọn ò gbé ọ̀rọ̀ kan jáde pé wọ́n sọ pé nìkan miss o. Àgbọ̀ ìròyìn, ìwé ìròyìn kan ò gbé, wọ́n fọwọ́ bò mọ́lẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá náà ò jáde kan sọ wípé àwọn kan mọ̀ wá report nǹkan kan. Not until ìgbà tá a pariwo. Mo kí gbogbo yín, respect, kudos to each and every one of us, most especially ẹ̀yin tí ẹ bá wá rí share, because tẹ́ ẹ bá máa share kò ní lọ fà. Ní ìsìn, CP ti mọ̀, Commissioner of Police Lagos State, wọ́n ti mọ̀ sí case. Ìgbà tí wọ́n láwọn Sahara Report, wọ́n lọ interview ẹ̀, wọ́n ní wọn mọ̀ ọ́n báyìí, wọ́n sọ pé ọmọ 16 years, ọmọ 16 years kọ́ àti fẹ́ẹ̀ tag iléeṣẹ́ ọlọ́pàá pa. CP gan confirm pé wọ́n ti àwọn èèyàn ti fẹ́ẹ̀ pé ò palẹ̀ lórí iṣẹ́ ló débẹ̀ o. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni kó blame Alhaji Oríyọmí Hamzat. Iṣẹ́ tá a rán, iṣẹ́ tá a fẹ́ kó ṣe fún wa ló ṣe. Please, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá fún wa ní update kọ́ta ló ṣẹlẹ̀ yẹn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ẹ ṣé o, ẹ ṣé o, tẹ̀ ń gbọ́ wá, ẹ ṣé. Nínú ẹjọ́ yìí, ẹ rí i pé gbogbo àwọn nǹkan tá à ń gbé wá, gbogbo ẹ̀ náà ni ẹ rí wípé Ọlọ́run bá ṣe kí ni, Ọlọ́run bá wa lọ́wọ́ sí tó rá máa ṣèwádìí. Most especially ìgbà tá a ti rí wípé ọ̀rọ̀ ti jáde látẹnu bàbá ọmọ, kí ló tún kù? A rí pé lánàá àwọn ìwé ìròyìn kan gbé sórí yẹn jáde síta. Àwọn ìwé ìròyìn kan gbé sórí yẹn jáde síta lánàá. Wọ́n bá wa gbé síta lánàá. Ẹ jẹ́ kí n wo ti Vanguard. Pastor, comma, two others arrested over death of LASU graduates, five fleeing. Àwọn márùn-ún wọ́n ṣì ń wá wọn. Àwọn yẹn flew, wọ́n họ, wọ́n sá lọ. Ẹ jẹ́ ìjà yín sí ṣe láwọn tó sá lọ yẹn, àwọn méjì wà lára wọn, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ṣe rí ìyá wọn? Àwọn ọmọ ó mọ̀ pé àwọn ọmọ méjèèjì wà ní inú ẹgbẹ́ òkùnkùn. Àwọn ọmọ méjèèjì yẹn, nínú owó tí wọ́n withdraw nínú àkáǹtì yẹn, wọ́n gba 300,000. Ṣùgbọ́n wọ́n fẹ́ travel tẹ́lẹ̀ pẹ̀lú ìyá wọn, bóyá owó visa lọ́dẹ̀ wá, torí a gbọ́ pé wọ́n ní visa Belgium lọ́wọ́. Ìyá ní àtọmọ méjì. Ní ìsìn, àwọn ọmọ ẹ̀ ti sá lọ, torí ìyá gan ti ta létọ̀nà, wọ́n fẹ́ mọ́ sá lọ, kán gba kútọ́nu kán mọ́ sá lọ. Ọlọ́pàá ti lọ mú wọn mẹ́. Wọn ọ̀rọ̀ mọ́ mú o, wọ́n rí ìyá. Nínú nǹkan tó bá lọ́wọ́ ìyá, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gba international passport ìyá àti kan lára àwọn ọmọ yẹn méjèèjì ló dẹ̀ ní visa Belgium. Gbébọn kan nìyẹn. Wọ́n wà lára àwọn méjì tí wọ́n ṣì wá yẹn. So kí wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá wá sọ? The Lagos State Police Command has arrested a pastor and two other suspects in connection with the death of 28 years old Ogunbode Adedamola, a 2024 graduate of Lagos State University, LASU, while five other suspected remain at large. The command spokesperson, CSP Benjamin Hundeyin, confirmed the arrest in a press statement issued late Friday, 7th March 7, 2025. Ìyẹn ní àná, ṣùgbọ́n ní 80. He revealed that the suspects in custody include Pastor Wepetoji Sunday, Sheriff Adebayo, and Omolara Ajishomo, while efforts are going on to apprehend five others who fled. Initially, the police has classified Adedamola case as a missing person incident, dismissing social media rumors that he had fallen victim to ritualists. However, the Lagos State Commissioner of Police, CP Olorundare Jimoh, has now confirmed that the case is a suspected murder. Bóyá kí n rewind, kí n wá play. Pín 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 pín, rewind, pín, play. However, The police state commissioner, sorry, however, the Lagos State Commissioner of Police, CP Olorundare Jimoh, has now confirmed that the case is a suspected murder. Ìgbà táwa ń sọ̀rọ̀, wọ́n ní pé rọ́là ń pa. Wọ́n ní ká lọ mẹ́rin wá. Ẹ gbogbo èyí tẹ̀ ń wẹ́rì tẹ̀ ń gbogbo èrè yàlájẹ́, you have to confirm o. Ìjẹ́ kíní kan ìyẹn kò sí. Ẹ ṣé bá sọ fún yín? Àṣà ẹrú bá wà máa múrọ́ ni. CP ló sọ̀rọ̀ yẹn. Ìgbà yìí làárọ̀ wọn. CP ló sọ̀rọ̀. Ẹ get, ó ti sọ confirm ní àbá àti irọ́. Ó ti kí n tá à ń sọ pé nǹkan ní nǹkan kan ṣẹlẹ̀. CP, Lagos State CP gangan ló ń sọ̀rọ̀ yẹn. Ó ti confirm ẹ̀ fún wa ń sẹ̀. So hello, ẹ̀yin Celestial pastor's office, ẹ̀ Káyọ̀dé Àjàlá, ẹlẹ́fẹ́ gba bail suspect tó jẹ́ suspected. Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ lọ fọwọ́ bojú. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí iléeṣẹ́ ọlọ́pàá sọ o. Only following a preliminary investigation, the matter is no longer a case of a missing person, but one of the suspected murder. Efforts are going on to locate the body of the deceased and uncover the circumstances surrounding his death. The State Criminal Investigation Department has taken over the case to ensure a comprehensive probe. The CP assures the public that the command is fully committed to resolving this matter and bringing all the ṣẹ́rí gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀, wọn ò lè lọ láì jìyà. Wàláì. Ẹ̀wọ́n mi Ọlájúmi Olóyè Olúwa. Perpetrator to justice. Significant progress has been made, and all efforts are focused on locating the deceased body and determining the cause of death. He also urged the victim's family, friends, and students' community to remain calm and allow the police to conduct a thorough investigation. CP wọ́n ní kí gbogbo wa kúlùkúlù cool temper. Nǹkan tí CP sọ nìyẹn. Torí wọ́n mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó mú fúnra dání nípa àtọ́pá àní gbà. Wọ́n ti wá sọ pé àgbẹ̀ àtàwọn aráàlú o àti gbogbo àwa báyìí o, àwa bí ọmọ tòótọ́ o, àwọn student, àwọn ọmọléèwé yẹn, pé kẹ́bọ̀dì ṣe kíni, kó kúlúkúlú cool temper, pé àwọn máa ṣe kíni, àwọn máa ṣiṣẹ́ àwọn, ká fún àwọn láàyè, ká má bínú, ká ṣàní sùúrù. Ó ní investigators found, ẹ máa gbọ́ ò, kí ni àwọn tó ṣèwádìí, ẹ jẹ́ kí wọ́n sọ fún wa kí ni àwọn tí ó ṣe ìwádìí, kí ni wọ́n bá bọ̀. Yes, àbábọ̀, kí ni wọ́n find out, tó find out nígbà tó ṣe ìwádìí, as an àbábọ̀ investigation wọn. Investigators found that five suspects received money. Five suspects received money from Adedamola's bank account before his disappearance. Of these, three have been arrested. Àwọn tó ṣèwádìí sọ wípé èèyàn márùn-ún wọ́n gbowó jáde ní owó tinú àkáǹtì ọmọ tó à ń wá yìí jáde sínú àkáǹtì tiwọn. Ọ̀nà èèyàn márùn-ún, ọ̀nà èèyàn márùn-ún ní èrè. Pásítọ̀, ẹ̀yin ọmọ sẹ̀lẹ̀, ṣé ti gbọ́? Tí bá ní tẹ́lifọ̀nì bá wọnú àkáǹtì, tó bá wọnú WhatsApp mi àti tó wọnú inbox mi, ẹ jẹ́ káwọ́ wọn ṣe ṣe lára àwọn tó gbà bá olùṣọ́, kí ni wọ́n máa ń pè, superintendent, gbogbo olùṣọ́ yín ẹ ló sẹlẹ̀ lásù lásù tù àbí lásù, kí ló ń jẹ́ ẹ? Kí lorúkọ parish wọn ná? Ìlérí Olúwa, kí lorúkọ parish wọn ná? Ẹ jọ̀ọ́, kí ni parish Celestial yẹn tó wà ní lásùn yẹn? Ẹ jọ̀ọ́, ẹ já mi sí o. Mo sọjọ́ kìíní àná, mo ní sí báyìí 70,000 bá ṣe ₦1. Commissioner of police fìdí ẹ̀ múlẹ̀. Oh my God, kí wọ́n fìdí nǹkan múlẹ̀. Ẹ gẹ́ẹ̀sì ẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá fi ìdí ẹ̀ múlẹ̀. Oh my God, ẹ̀yin Sẹ̀lẹ̀ Ìlérí Olú, ẹ̀hẹ́ àdá fún yín. Ẹ God bless you, Bùsọ́lá Olónìí. Ẹ máa gbọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tó ń ṣèwádìí, commissioner of police ìpínlẹ̀ Èkó, wọ́n ń sọ fún wa wípé àwọn tó ṣe ẹ̀ka tó ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n jẹ́ ká mọ̀ wípé olùṣọ́ evangelist, olùṣọ́ shepherd wẹ́pẹ́ tó jí bàbá nìyẹn Sunday Support received ₦70,000 from the victim's account. Ọmọlára Ajíṣọmọ arrested for aiding her children Teniola Ọláolúwa Ajíṣọmọ to escape to Cotonou, Benin Republic. Each of them received 300,000 from the victim's account. Mo ti sọ yẹn fún yín lẹ́ẹ̀kan. Ìyá tí wọ́n mú yẹn, Ọmọlára yẹn, ó jọrọ ọmọ ni ẹ̀yà, kò dẹ̀ sẹ́ni tó máa ṣe náà. Ẹ̀rù ló bà yá ọmọ méjì kan mọ́ lọ pa wọ́n pakúpa, ṣùgbọ́n àwọn ọmọ ẹ ti lọ́wọ́ sí i. Ẹni bá bímọ ọ̀ràn ọ̀mọ̀ràn ní ọ̀pá ẹran tinú Bíbélì, ọmọ Élì, Ófínì àti Ófíníàsì, àwọn náà ló padà kó bá bàbá wọn. Àwọn ọmọ rẹ̀ ní wọ́n ní pásọ̀ gbowó ọpẹ́, ìjọ ọpẹ́ rẹ̀ tó bá yá sórí gbogbo yìí, pásọ̀ máa pé ẹ mọ̀ gbà wọ́n gbàkúgbà, ẹlòmíì ò mọ̀ gbowó bàbẹ́, ẹlòmíì ò mọ̀ gbowó tó fi jíyàn pamọ́. Nígbà tó bá bá wàá ṣàyìn orí gbogbo yẹn á pé wọ́n sẹ́ni náà owó sí pásọ̀ lóòru òru. Báwọn ni pásọ̀, kí ni ìpàdé wèrè àtàsíwín? Kí ló kan pásọ̀ pẹ̀lú àwọn ọmọ tó ń gbèyàn pa? Kí ló kan pásọ̀ pẹ̀lú àwọn ọmọ kóòtù? Ìpàdé de ìgbà táwọn investigators tó bá ṣèwádìí wọn, they wọ́n máa feed the public. But for now, ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. So the police are now pursuing the remaining five suspects, including Teniola and Ọláolúwa Ajíṣọmọ, who flew to Cotonou. Àwọn yẹn lọ Cotonou, wọ́n ti sá lọ sí Cotonou. So ẹ jẹ́ nǹkan tí ẹ tó fẹ́ gbọ́ náà. The command, okay, the command will leave no stone unturned in ensuring that those responsible are brought to justice. The outcome of the investigation will be made public in the interest of justice. Ogunbode Adedamola, a political science, blah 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 blah, was declared missing January 16 and later confirmed dead. Eh? Later, ṣe àdí báyìí? Iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé wọ́n declare missing but later confirmed dead. Bóyá àwọn tó wà níbẹ̀ yẹn ti jẹ́wọ́. Ìta gbọ́ ni wípé lónìí àwọn ọlọ́pàá wọ́n tiẹ̀ mú olùṣọ́, wọ́n ní wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì olùṣọ́, wọ́n lọ ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀sìn ẹ̀ṣá àná ni wọ́n lọ bẹ̀, wọ́n lọ ọmọ ṣọ́ọ̀ṣì olùṣọ́ sílẹ̀, wọ́n ti lọ bẹ̀, wọ́n ní wọ́n tún padà lọ bẹ̀ lónìí náà, wọ́n lọ sáyìíká yẹn àti ìmọ̀kan tí wọ́n máa bá bọ̀ bẹ̀. Nǹkan ta ní ká jẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn o. Gbogbo ẹ̀yin tí ẹgbẹ́ yín ní gbèkúgbé o, ibi tọ́rọ̀ dé dúró báyìí o, ó gbọ́ngàn fọlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Àníṣẹ́ nǹkan táwọn á fẹ́ ni wípé kí wọ́n sọ ibi tí àtòkú o àbáyẹ ibi tó bá wà kan jẹ́ ká mọ̀. Nígbà táwọn kan sọ pé kòkú kòkú kòkú, àníkan gbá ayé ẹ̀ síta, wọn rí àyè ẹ̀gbẹ́ síta. Iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ kọ́ mọ wáyọ̀ láti January 16 tí ìbá ṣe pápá síta. Iléeṣẹ́ ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní March 7. Ṣé rí, ìgbà míì máa ń wà, àwa táwa lórí social media, iṣẹ́ kékeré kọ́ là ń ṣe. Àti bẹ́ẹ̀ pé àwọn gan bẹ́ẹ̀ ni pé èèyàn fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run tóun ẹ̀ tán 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 sọ́dọ̀ Ọlọ́run ni. A ti fi ohùn wa, a ti fi la ọ̀nà fún justice, because tá a bá sọ̀rọ̀, gbogbo updates tó ń jáde ní iléeṣẹ́ ọlọ́pàá kò ní jáde síta. So kudos to each and every one of us. So we have to continue to share, love and like the show. Ẹ máa bá wa share dáadáa. Tẹ́ ẹ bá share dáadáa, kò dáa o. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn dáadáa. Wọ́n dẹ̀ fọ́dọ̀ wọn kò gbọ́dọ̀ fọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ mú. Bákan náà, bọ̀bọ̀ ayọ̀ yẹn náà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Celestial Reality fẹ́. Hello.
Ìyá nìyẹn.
Àwa nìyẹn, thank you.
Ìyá nìyẹn.
Àwa nìyẹn, adájọ́ àgbà for a reason.
Ṣé kò ṣe ìyìn ìyàwó bàbá nìyẹn?
Irọ́ o, ẹ ṣọ́ra yín o. Ṣé mo wá jọmọ sẹ̀lẹ̀ ni? Ẹ̀yin sẹ̀lẹ̀ kọ́ yẹn.
A ti fún yín ní Mother Celestial.
Ẹ̀yin nu ọlọ́ọ̀nù.
Ẹ má wulẹ̀ sanwó.
Mi ò fẹ́, ẹ bá mú ẹ.
Sanwó àmì òróró yín lẹ́dọ̀ pásítọ̀.
Kò nídìí, ẹ fọwọ́ mú nǹkan yín, ẹ já parí case yín, ẹ má fi yẹn dè wá mọ́lẹ̀.
Ọlọ́run á jẹ́ kí àṣírí Sátánì kó tú, kó jẹ́ túbọ̀ máa tú láàánú wa.
Àmín.
Jẹ́ rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, kì í ṣe pé àwọn ọmọ sẹ̀lẹ̀ náà ò mọ̀ títọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ ọ́. Gbogbo ẹjọ́ yìí, ibi tó forí tì sí, gbogbo ẹ̀ ló yé wa. Ṣùgbọ́n ayára gbé jáde ni bó ṣe rí. Bá a jẹ́ ṣe gbé jáde tó náà, pé báwọn ọlọ́pàá tó deny, wọ́n ti ń padà bọ̀ wá sọ díẹ̀díẹ̀. Wọ́n tó súnmọ́ àṣírí tó máa tú. Ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé tábà Bíbélì sọ pé ilé tó bá divide against ara ẹ̀ kò lè dúró. A lè máa ṣe nǹkan burúkú ká lè máa bò ó lórúkọ pé a fẹ́ bo ìjọ wa, kò ní dáa.
So ẹ̀yin náà bá pé nǹkan burúkú lẹ̀ ṣe.
Nǹkan burúkú là ń ṣe.
God bless you.
Nígbà gbogbo àwọn tó ń ṣépè, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń búra, tó ń ṣe gbogbo wọn náà pátápátá, ó ti ń yé wọn bọ̀ díẹ̀díẹ̀. Àdúrà tèmi gbà ni pé kí Ọlọ́run kó jẹ́ kí ìtura àti ìtùnú kó dé ẹ̀dọ̀ ẹbí Quadri.
Àmín.
Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń gbọ́ wa, tó ń wo show yìí, tí nǹkan burúkú bá ṣẹlẹ̀, Tó bá mọ̀ sí ẹjọ́ ní New York, wọ́n máa sọ pé when you see something, say something.
Say something.
Ẹ̀hẹ́, ẹ má bò ó, ẹ má pa á. Tẹ bá ń bò ó mọ́ra, tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn gbọ́, ah, ó kún díẹ̀ káàtó. Kí Ọlọ́run kó túbọ̀ máa dáàbò. Nigeria is safe. Nigeria is not a safe country, so people need to speak up. Kábìrì sì ó sọ fún girlfriend ẹ̀, wọ́n bá sọ̀rọ̀, ó ṣàlàyé pé bí báyìí mo wà, síbẹ̀síbẹ̀ ó pòórá. Ṣùgbọ́n a ṣì ń wa náà kọ́ lọ́n fún wa rí. Ẹ̀ bá tilẹ̀ ẹ̀ anything tó bá wà ká sọ, àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn torí pressure ti wà lórí wọn báyìí. Pressure ti pọ̀ lórí wọn lọ́tún lọ́sì. Then ẹ wo Ayọ̀bámi tó sọnù nínú hòtẹ́ẹ̀lì tí wọ́n lọ wá. Ṣé báwo náà sọ fún ìyàwó ẹ̀ pé ibi báyìí?
Ó tún ya picture, ó ya picture rẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn, if not so.
Ẹni tí ò dágbére àti ìrì àwọn ibi tó lọ, ábọ̀sibọ́sí ẹni tó ń dágbére tí wọ́n á parẹ́, kẹ́ lè mọ̀ pé Nàìjíríà ò safe. Ṣùgbọ́n ohun tó bá ti lè máa mú wa máa sọ òótọ́ jáde, irrespective of who, tá a bá ń sọ, tí ọlọ́pàá bá ń ṣe iṣẹ́ wọn lójú iṣẹ́, tí ọwọ́ bá ń tẹ àwọn agbófinró, táwọn agbófinró bá ń ṣiṣẹ́ wọn lójú iṣẹ́, bóyá gbogbo àwọn kinní máa dínkù, torí ìṣọwọ́ táwọn èèyàn ṣe ń disappear báyìí, níṣẹ́ ló dàbí ìgbà tí bí ìgbẹ́ ṣe sọ bóyá rapture ti dé.
Ah, ó yà, ó tún wà o.
Ìyálájé, ẹ máa báṣẹ lọ, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Anybody tó bá distract yín, ẹ wọ́n á ṣe pé wọ́n á kú sáré, ìtara ló ń ṣe wọ́n, wọn nítara abiyamọ. No sympathy, no empathy, no emotions. Bí àwọn èèyàn ṣe rí nìyẹn. Anybody that cares to understand, Celestial Church is not bigger than humanity, and kò sí religion náà tó tóbi ju humanity lọ. Humanity should come before religion. Ẹ má jẹ́ ká ti torí religion, ìtorí ẹ̀sìn, ká má lè sòótọ́ ọ̀rọ̀, then ká má wàá kíyè nípa human life. Human life matters and value, ó wà valuable. Nígbà tó Ọlọ́run dá gbogbo wa, kò dá ẹ̀sìn wọn ẹnikẹ́ni, kò gbẹ́ ìpìlẹ̀ wa lọ́wọ́ tó fi dá wa sínú ayé. Tó ti yé? So ó yẹ kí akọ́kọ́ máa ní sympathy fún human being, even if you are a celestial. Justice, a gbọ́dọ̀ máa ṣe justice fún àwọn èèyàn tí wọ́n tó ń jẹ́ victims. A lot of things ṣáà ló ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́tí bá wa dá sí now. Not too many bloggers are interested in issue Celestial torí ó ti sún wọn already. A lot of them already know that they are, I mean, it's too many drama here and there. But anyway, Ọlọ́run àtúwọ̀ máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́, Ọlọ́run àtúwọ̀ máa ràn yín lọ́wọ́. And Alhaji Oríyọmí Hamzat kò tiẹ̀ ní láti dá máa yẹn lò, because ọ̀rọ̀ máa yẹn, ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò tó nǹkan tá à ń yàrá bẹ́ẹ̀ ni. So because Timothy tó kú lọ́jọ́ sí náà, ṣe bí ọmọ ìjọ Cele White Garment ló ń lọ, Celestial náà ló ń lọ láti Àkúrẹ́ kó tó di pé ó lọ sí Àbújá. Ṣe bí Oríyọmí ló dá sí títí títí tó jẹ́ pé wọ́n embarrass ẹ̀, wọ́n assault ẹ̀, wọ́n humiliate ẹ̀, wọ́n tún fọlọ́pàá ń wá kiri.
Wọ́n tún fire killer gan lé kiri, Ọlọ́run ni ò pa.
Yes, Ọlọ́run ni ò pa náà. Ẹ ó stretch náà kí ẹ jáde against millionaire, billionaire láti ẹ̀ máa pè é against bàbá yẹn, ṣùgbọ́n Ọlọ́run fún ní justice lé lórí. Kò ṣáà ṣe Muslim kí Timothy ẹ Olùgbàdé àbí kí ló ń jẹ́ ẹ Olùdarí, kò ṣe Muslim. Oríyọmí dá sí àbí kò dá sí?
Ó dá sí.
Ẹ so Christian mélòó, àwa Cele mélòó la jáde láti ẹ̀ sọ pé a fẹ́ advocate fún? So many things tó ń ṣẹlẹ̀ lọ́tún. Ẹ wo Àbáyọ̀mí tó disappear tó sọ ẹ platform Cele wò lẹ ti gbọ́ wọn ní sọ.
Àwọn èèyàn yóò kì í sọ̀rọ̀, wọ́n máa ń bo nǹkan mọ́lẹ̀. Bóyá ẹrù ṣọ́ọ̀ṣì ló sì ń bá wọn, ẹ̀rù àwọn wòlíì yìí lè mọ́ bá wọn o.
Kọ́ máa post ijó àwọn tó ń jó, àwọn tó ń wọ sùtánà.
Àbí kẹ́ máa kọ́ máa post àwọn tẹ́mi ń lò. Ẹ tẹ́tẹ̀ mẹ́rin tó kọ́ ní bá mi yọ góòjì etí mi, bá mi yọ góòjì, má yẹ kó sọnù, bá mi kó pamọ́.
Ìyẹn lẹ máa rí tó máa post kiri. Bẹ́ẹ̀ ni dẹ̀ ṣe lò wọ́n lọ́wọ́, wọn lè jíṣẹ́, wọn lè sọ pé ní báyìí ló wọlé sí. Ẹ gbọ́ àwọn oníwọ̀n sínú ẹ̀mí wọ́n fẹ̀mí sọ́nà kan sọ fún wa ibi tó wọlé sí. Àbí?
Ẹ ṣeun. Ẹ jọ̀ṣẹ́ ní update ẹ máa fún wa lórí ọ̀rọ̀ orí ọ̀rọ̀ ọmọ yẹn.
Ṣé Quadri?
Ẹ Quadri Ọlásùnkànmí Adédàmọ́lá.
Yeah, so àwọn LASU Student Union àti National Association of Nigerian Student Union. Lagos
Greatest Nigeria student, mo jẹ́rìí yìí, yóò dé carry last. Ẹ bá sọ̀rọ̀ lọ.
Yeah, so great Nigerian students, they really tried today. They did the protest today. Then it's like the other Saturday. It was a very big surprise that they actually implemented their plan, their protest. So one was here, the Lagos State Commissioner of Police, and he was there. He received them and he spoke with them. Gẹ́gẹ́ bí ọmọlúwàbí Moshood Jimoh, the CP really tried. And gbogbo àwọn kan tó promise wọn níbẹ̀ nínú meeting yẹn kó tó di pé wọ́n padà sí campus, in fact almost 10% ló ti ṣe. Ó sọ fún wọn pé òun máa strengthen up security around area yẹn and especially even within LASU campus for the safety and security of the students. And kó tó di pé wọ́n padà sí campus, àwọn ọlọ́pàá ti dé gbogbo agbègbè church yẹn, so wọ́n ti wà ní gbogbo. In fact, kí àwọn tó ń gbọ́ wa kọ́ tẹ́tí kọ́ máa gbọ́, kò ń ṣe àwọn ọlọ́pàá tó wọ uniform nìkan ló wà bẹ́ẹ̀ o. So ẹni tó bá fẹ́ ṣe nǹkan burúkú, kó gbé ọwọ́ ọmọ ẹ̀ bọ́ aṣọ.
Lọ sí vicinity church yẹn, àwọn ọlọ́pàá ti surround ẹ̀.
Yes.
Good job. We are progressing.
Ẹ ṣe nǹkan burúkú, ẹ lọ tọwọ́ yín bá aṣọ, torí wọ́n á máa kó yín, wọ́n á máa mú yín. Kò ń ṣe àwọn tó wọ uniform nìkan ní CP send sígbẹ̀.
Good job.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n gbóhùn wa.
Thank you, CP.
Àwọn Nigerian Students Association, they did well, and wọ́n dẹ̀ ṣe ìpàdé pẹ̀lú àwọn communities náà in order to strengthen the security of the area.
So wọ́n lọ sí ẹ̀dọ̀ àwọn tó jẹ́ landlord association area ibẹ̀ yẹn àtàwọn baálẹ̀ tó wà ní agbègbè ibẹ̀. So they really tried a lot of advocacy efforts and wọ́n ti bẹ̀rẹ̀ sí map out strategies fún láti strengthen security àwọn students. So there is a lot of collaborative efforts. Then àwọn information kan náà wà lọ́tún lọ́sì tó jẹ́ pé gẹ́gẹ́ bí discussion ta ní pẹ̀lú àwọn tó wà ní Pàǹtí, a máa ṣẹkùn díẹ̀díẹ̀.
Káwọn ṣe a máa yín jẹ, ẹ sọ pé a máa yín jẹ.
A máa yín jẹ, torí wọ́n sọ pé bí gbogbo information yẹn bó ṣe ń jáde, ó dàbí ẹ pé A wà lórí ayélujára, à ń sáré bí àṣà, but àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tẹ́lẹ̀ rí, commissioner of police àti PR àwọn wà wí ẹ̀.
Ó yà wọ́n lẹ́nu. Wọ́n làwọn ò gbọ́.
So nísìnyí gbogbo wọn ti wà tó apá tẹsẹ̀ IG àti commissioner, gbogbo ẹ̀ ló wà ní case yẹn.
Nígbà táwọn ará Àbújá gan ti gbọ́ láti dá gbogbo àti dàgbòrò láàmú.
Bẹ́ẹ̀ni, so ẹ kúṣẹ́.
God bless you. Ẹ ṣé gan ni, God bless you.
Yes.
Iṣẹ́ ti rẹ̀ yẹn iṣẹ́ nípa progress gan ni. Bó ṣe wà ní ayé tèmi nílẹ̀ lóko àti lẹ́yìn òdì, mo máa ń sọ fún wa pé nítorí àti àbá ti wà lórí òtítọ́, Bíbélì gan sọ pé àwa yóò mú òtítọ́ tó yóò sọ wá di òmìnira. Ẹ́ òtítọ́ yìí ló yẹ kó sọ wá di òmìnira, kì í ṣe pé ká máa ṣàbòsí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ṣe nígbà tá a délé ayé là ń sọ pé ẹ̀sìn kan ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn kan ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn kan ẹ̀sìn kìíní kan nìkan, gbogbo wa ọ̀kan náà ni wá níwájú Ọlọ́run. Ẹ ló yá wa, ẹ ti wọlé o, sísà mi.
Ẹ kú ètò, ìyálájẹ́.
God bless you, ma.
Gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ oníṣẹ́, Ọlọ́run ló máa ń ṣe tí ẹ̀yà àtọ̀nà yóò ní dàrú.
Àmín.
Sọmọ nù.
Àmín.
Gbogbo ìrìnàjò yín láyé, èrè ló máa jẹ́.
Àmín.
Ẹ̀yìn nígbà nìkan.
Àmín.
Ọmọ lórí ara yín, lórí ọkọ, lórí ẹbí, lórí ara àti gbogbo wa.
Àmín.
Ṣẹ́rí kọ́lọ̀ kó ṣàánú fún wa.
Àmín.
Èrè ìkan náà, àwọn wèrè TikTok ìlọgbẹ́ni yẹn. Táwọn oríṣiríṣi wèrè wà lórí TikTok.
Ẹ láwọn TikTok yìí, ah, àwọn olóríire tó wà bẹ́ẹ̀ lè mímọ̀, èmi ò mọ àwọn tí ò bá dà.
Bẹ́ẹ̀ làwọn wèrè gbajaji, because tí ì bá ṣe bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe ń kọ ẹ̀yìn síbi táyé kọjú sí?
Ó yà mí lẹ́nu.
Wọ́n ń wérò wérò. Ṣé Timothy, ṣé mẹ́ mùsùlùmí ni Timothy àbóríyọmí náà kọ́ lọ́lọ́run lò?
Lọ́lọ́run lò.
Tó give, tó go all out, tó fi ìfà wọ́n fẹ́ almost ó rẹ́ni àti tẹ̀mí.
Ó bẹ́ẹ̀ ni fẹ́ sọ ẹ̀mí ẹ̀ gan, ó gbọ̀n báyìí gbà lọ́lọ́run ni ò gbà.
Nígbà yẹn, I don't know why people are like, in fact, I don't know why people are heartless. Ọ̀gbẹ́ni tó sọ yẹn wà heartless. Ó dàda ìpọ́pọ́lọ́ ẹ̀ kù díẹ̀ káàpè. Kò tó fún. Then there is one thing tí mo tiẹ̀ ń sọ. Ǹjẹ́ àtẹ́lẹ̀ nínú àwọn ìwádìí ọlọ́pàá, ǹjẹ́ àti ǹjẹ́ wọ́n pay attention síbi tí ǹjẹ́ wọ́n béèrè, wọ́n pay attention síbi tí wọ́n ní wọ́n ti wúyàn wú òkú kan?
Ẹ mú Yes, torí pé ẹ mọ̀ nǹkan tí ẹ mọ̀ nǹkan ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, èmi mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá máa gbé ìgbésẹ̀.
Because it might not just be
Ṣé ní nígbà tí wọ́n arrest ọmọ wòlíì yẹn, ọmọ ẹ̀ obìnrin ni wọ́n kọ́ mu. Ṣé rántí pé wọ́n fi àbúrò Ọlásùnkànmí Adédàmọ́lá, wọ́n fi set ẹ̀ up wípé kó toast ẹ̀, kó máa bá a sọ pé òun fẹ́ fẹ́. So ìgbà tí wọ́n fi wá, tí bàbá yẹn lọ sí, ó lọ wọ ọmọ ẹ̀, ó padà lọlé. Ó lè jẹ́ pé àwọn arrangement kan ti máa ṣẹlẹ̀ bọ̀. Èmi mọ̀ wípé pẹ̀lú wípé àwọn ọmọ ìjẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn, ó ṣeé ṣe nínú iṣẹ́ ìwádìí wọn, àṣírí á padà tú. Tí wọ́n bá sin síbi kan, a máa mọ̀. Tí wọ́n bá lọ jù sínú odò ní owó, lọ jù sínú kan, ó lọ tì í sínú ibì kan, a máa padà mọ̀ tó bá yá. Torí ìyà ò tó yà lọmọdé sọ pé kò ní dáa fẹ́ni tó bá nà òun.
Bẹ́ẹ̀ ni o, bí bàbá tó yà mí ní ṣe bẹ́ẹ̀.
Mi ò ní ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá gbé ìṣó àti ámà, tí wọ́n bá kàn lẹ́kan lórí lójú kejì, kí á ní kejì yẹn á máa tò boroboro ní nígbà tó bá jẹ fúra adìyẹ. Ìyà ò tí tó yà fún wọn ni. Èmi mọ̀ pé wọ́n sì máa jẹ́wọ́ bọ̀ kọ́kọ́ ní àdúgbò yẹn. Ká ní pé ní Amẹ́ríkà ń sìn, ajá àwọn train dogs wọn yẹn, àwọn ajá náà máa dẹ síbẹ̀. Tó máa gbé ajá sí compound yẹn, tó lọ tó bọ̀, tó máa sin òkú kan nìkan tó ti yọ àbúkù kan wà nípa àwọn ajá yẹn máa fi mú gbóòórùn ẹ̀ bọ̀ tí gbogbo àwọn kiri.
Nàìjíríà kò rí bó ṣe rí ni. Even
Bóyá ká sì yá ayé lájá Nàìjíríà.
Pé ibi báyìí tí wọ́n ni wọ́n ti wúyàn nínú àwọn tó rí tán sọ pé wúyàn bẹ̀. Ní ẹ̀pẹ́ bẹ̀rẹ̀ lásán tó bá bù ú, tó bá rí DNA ọmọ yẹn bẹ̀, ó ti tán. Because kò sí bó ṣe máa lo 24 hours nínú ilẹ̀ kan tó wu tí DNA ò ní wà.
Tí ò ní wà bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀ ni omi ara àti sun wọ́n á mọ̀ṣá tó mọ̀ sẹ́pá ajá gan lè gbóhùn bọ̀. Ẹ jẹ́ ká wo iṣẹ́ ìwádìí. Tó bá tiẹ̀ ti yọ, tó ń gbé lọ síbì kan, ìmọ̀ pé tí ìyá bá tó yà fún wọn, wọ́n á padà jẹ́wọ́ ibi tó bá wá sì máa padà mọ́. Ẹ jẹ́ ẹ má jẹ́ àkọ́jú sísà mi. Ibi náà lájọ máa wà táṣìírí wọn máa tú. Ṣé ní ta bá ń fọwọ́ bò kà mọ́lẹ̀, Nàìjíríà yẹn ò ní dáa.
Kò tiẹ̀ wá sí, kò rí sí respect fún life mọ́.
Níbo? Kí ni?
Ẹ̀mí ò jọ àwọn èèyàn lójúmọ́, ẹ̀mí burúkú ń gbénú àwọn èèyàn àtọmọ.
Tí ìjọba tó bá gba ìjọba ológun láàyè, a kò máa ń sọ pé àfẹ́jọba ológun ni. Tó bá gba ìjọba ológun láàyè, láàrin ọdún kan, àwọn tó ń ṣe dáadáa yẹn á jẹ́ ń tù. Torí gbogbo tó sọ pé gómìnà kan, president kò lè sign kinní kankan ṣe páyéèyàn, àwọn yẹn tí wọ́n máa gbé lọ síwájú ilé ìyá àti bàbá ẹ̀ ni.
Wọ́n á ti gbàgbà kan síbẹ̀, wọ́n á ṣètò.
Ológun pẹ̀lú wọn lè sáyìn kìíní kan, wọ́n protect political kìíní wọn ni.
Ìjọba ológun àwọn yẹ̀dẹ̀rẹ̀, wọ́n máa sọ pé mùsùn ni wọ́n góò ni wọ́n gbọ́ wọn ò gbọ́ kọ́ọ̀mù akọ̀sọ́ pé àfẹ́ àfẹ́ náà ni. Yẹbi ẹ̀ràn ẹ̀rí country kan tó kọ́ àwọn ọ̀dọ́ bíi 200 and kìíní kan tí gbogbo wọn sọ pé kò dá o, tó ní kọ́ pa gbogbo wọn dànù. Ìjẹ́ ẹ tún gbọ́ pé wọ́n tún dà wọ́n láàmú.
Wọ́n dáhùn gbogbo kí lè ẹnìkan wá ń dáhùn ní comment pé kí lè ń pèsè wọn fún tẹ bá mọ bí àwọn ọmọ ìṣe brutal tó tọ́ bá ń pààyàn.
Kí ni?
Ẹ ní pity.
Wọ́n ní wọ́n tiẹ̀ mọ́bìnrin kan, wọ́n ní wọ́n mú wọn toyúntoyún báyìí, wọ́n bá sùn, wọ́n yọ gbogbo dáadáa tó ń ṣe ní àwọn people yìí láwọn kéékèèké tẹ́ rí yìí. Ìgbà tí wọ́n rí ikú, tí wọ́n dájọ́ ikú fún wọn, ẹ̀rí tí wọ́n ń sunkún tó ń wẹkú mu, ṣé gbogbo wọn máa pity wọn? Ìjọba ológun nìyẹn. Tíjọba ológun bá rule Nàìjíríà, ní Congo ló ti ṣẹlẹ̀ mọ́ Bùsọ́lá, God bless ma. Tíjọba ológun bá rule Nàìjíríà, akọ̀mọ́ pariwo ìjọba alágbádá o, nítorí pé ẹ̀gọ́ òní ń gbọ́ wọn gbọ́ kọ́ọ̀mù. Gbogbo àlá sọ pé ìjọba alágbádá òun náà gbàgbádá wọ̀ sí tí Nàìjíríà ti bàjẹ́ tán. Tíjọba ológun bá rule láàrin pé à ń já fóònù gbà, à ń ṣe gbogbo ẹ̀yẹn, tó bá kọ́kọ́ bí àwọn bíi 300 gbọ̀ngbọ̀n, àwọn irú Evans ìjọ kìnìún àná, Clifford Orji tó yẹ kó ti yẹgi fún tipẹ́tipẹ́
Àsìkò tí ológun ti rúùlù wa last.
Àdàfún yín.
Àsìkò táwọn wò yìí.
Ẹ títí di sè rubbish náà ṣe. Ẹ wo Clifford ní Èkó lábẹ́ bí ní abẹ́ kí tó mọ́ tó pa àwọn èèyàn, kí ló ṣe sí Evans? Àgbọn kankan mọ́, kí ló ṣe sí?
Ẹ kí lẹ̀ ń sọ nígbà tó dáwọn alágbára, àwọn èèyàn jàǹkànjàǹkànjàǹkàn ló supply.
Ìyẹn tí wọ́n á dùn yìí. Ẹ mọ pásítọ̀ kan báyìí tó dáná sọ ọmọ ìjọ tó ní wọ́n kọ ẹrẹ́bẹ́ kinní kan kíngì àbí nǹkan, gbogbo case wọn àti ń gbọ́ irú ìtọ́pa tí ilé ẹjọ́ sọ pé Timothy pé òun ló yẹgi fún yìí ẹ̀yìn láti fẹ̀ yìí, kí ló ló jẹ́ ẹ̀yìn Adé, kí ló jẹ́ ẹ̀dẹ̀ rán mi létí Adédoyin náà, Abdulrahman, kí ọmọ ẹ̀gán wọn ti lọ wá Abdulrahim, wọn ti gbogbo wọn ti yẹgi fún gbogbo wọn. Evans is in school. Ṣé ẹ gbọ́? Wọ́n ní Evans is in school. Pé school wọn wèrè ẹ lọ ara kan tá à ń sọ nìyẹn. Reverend King, gbogbo wọn, kí ló wá káàkiri? Ká ní day one, ṣé ẹ mọ̀ pé jẹ́ Reverend ẹ̀ kí ló ń jẹ́ ìtò Evans tí wọn ò yẹgi fún òun ló jẹ́ kí ó la ojú àwọn ọ̀dọ́ síbẹ̀ yìí pé kéèyàn máa jíyàn gbé pamọ́, pé wà lucrative, pé lucrative business ni. Ká ní wọ́n ti yẹgi fún first suspect.
Ó bẹ̀rẹ̀ láti ká jí ni pé ká fi gbowó.
Bẹ́ẹ̀ ni.
Ó débi pé ká jí ni pé ká máa pa ni ká máa ta part.
Ẹ so ká ní ṣẹ̀dẹ̀ yìí níjọba ológun, irú fún gbá part lára èèyàn, kọ́mọ kan sọ pé òun gba ta ló rà á, àti babaláwo tó fẹ́ lọ bá aṣoògùn. Ẹ mọ̀ pé ìjọba amúnimóògùn ni, àti babaláwo tó lọ tó fẹ́ tó ní kó lọ mú yàn wá tó fẹ́ bá aṣoògùn, àti ìwọ tó lọ gbóògùn, àti ẹni tó bá ẹ mú yàn wá lórí tó lórí dating site, tó lọ bá ẹ mọ́mọ́gé wá lórí dating site ẹ fi pa gbogbo pátápátá. Ìjọba ológun wá kó wọn síwájú báyìí, wá púpùpùpù ìta sọ yóò ti tán.
Ẹni tó ṣèṣì fara gba aṣọ ọ̀nà ẹ̀ o.
Ẹ gbogbo wa ti sit down. À ń já fóònù gbà tẹ́ máa lọ sí sáìdì Mọ́kọ́lá ń bàdàn báyìí, ẹ lè gbé fóònù dání, ẹ lọ báyìí, lè gbé fóònù dání láago 6 tí wọ́n mọ̀ yọ, tí wọ́n ti kó gbogbo wọn, gbogbo egungun wọn ti rọlẹ̀. Gbogbo àwọn ọ̀dọ́ yẹn, ẹ ti ní wọn ní warehouse, ilé ìṣáná, wọn ti lọ bẹ̀bí tó ti ń ṣe fine milk, tó ti ń ṣe gbogbo ẹ̀, wọ́n ti gbé sìmẹ́ǹtì, wọ́n á ti lọ máa ṣiṣẹ́ bí tó ti ń ṣèwé, tó ti ń ṣe bisikíìtì, ẹ máa rí wọn bẹ̀, ẹ máa rí wọn nídìí tírélà, wọ́n máa bá yàn offload, wọ́n máa load, gbogbo wọn á ti lọ wá ṣẹ̀ṣẹ̀. Now they are lazy. Wọ́n ẹ̀dẹ̀ fẹ́ pẹ̀lú lazy youth, lazy youth wà.
Àfi ká gbọ́ ọ̀nà burúkú, ọ̀nà burúkú, ọ̀nà burúkú yìí. Unfortunately, àwọn ìyá tí ò
Schooling inside prison, begging for second chance. Ọlọ́run ò ní jẹ́ orí.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kẹtàn, wọ́n tó bá dìgbà tó bẹ̀rẹ̀ sí ní kẹtàn sáré, wọ́n á máa ní kán ṣàánú àwọn. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ìgbà táwọn ọmọ yín rìn burúkú lẹ́sẹ̀, gbogbo ojú yín ló ṣe ẹ̀ kọ́ṣọ̀ wọn.
So
Ẹ̀ kọ́ṣọ̀ wọn, ìtẹ́ bá kọ́ṣọ̀ tí ò gbọ́, ẹ̀kọ́ ọlọ́mọ kẹ́lẹ́ dànù.
Gbogbo ṣe rí bí Nàìjíríà ṣe wà yìí, tí wọ́n bá ṣọ́ra, I'm telling you, tí wọ́n bá ṣọ́ra, kí ní ẹnìkan bí bàbá wa kan tí godfather ló sọ pé Nàìjíríà ò lè dáa mọ́, bí àbí Nàìjíríà ṣe lọ, Nàìjíríà ò lè dáa mọ́. À ń pariwo pé ìjọba ológun ò dáa, ìjọba ológun ò dáa. Ṣáyé ìjọba ológun, ẹ̀rí tó ń gbé orí kiri báyìí, tó rí báyìí gbà náà, tí gbogbo ẹ̀rí báyìí. Rẹ̀mílẹ́kùn Adélẹ́yẹ, God bless you.
Ẹ jẹ́ wàá mọ̀ the funniest thing, ẹ̀mọ́ tó ń yà mí lẹ́nu, wọ́n máa ta odindi orí èèyàn ní ₦50,000.
Iṣẹ́ 50,000 ọdún yìí mà kéèyàn máa confess wípé òun bàbá máa yẹn slaughter ni, tó bá ti mú yàn wọ́n máa ló máa bá wọn dúnbọ̀ ẹ̀ 10,000 pa èèyàn kan ló ń pa ló ń gbà.
Àwọn one person.
Bẹ́ẹ̀, ₦10,000.
Ó ti gbé sùn mi.
10,000, èló ₦10,000? Wọ́n ní kí ló fi ń ṣe? Ó máa ra oúnjẹ, á fún ìyàwó ẹ̀kọ́ lóúnjẹ sílé kan ṣe bẹ̀.
I bet you, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ojú kékeré la fi ń wò ó.
Kọ́ máa tapá àtẹsẹ̀ àtorí, kọ́ máa ta ní 70,000 àtọyàn odidi èèyàn kò 100,000 odidi èèyàn. Tọ́nà ti kẹ̀yìn sí Sódòmù àti Gòmórà. Ṣé eléyìí ò ti ju Sódòmù àti Gòmórà lọ?
Tó ti jù lọ báyìí. Ah, Ọlọ́run ṣàánú wa wa, Ọlọ́run máa dájú lórí ilé àtọ̀nà wa o.
Àmín o.
Ọlọ́run ṣe lè wù ká má sí bẹ́ẹ̀ tó tẹbí tará tapá ti tan wá wà ń bẹ̀.
Ah, ṣé láyé ológun ẹ, mo fẹ́ bèrè pẹ́sẹ̀ kan, ṣé ayé ológun wọ́n wá sọ pé bọ̀bọ̀ AY tí wọ́n ló disappear ní hotel, ní Success Hotel nìbàdàn, ṣé ayé ológun lẹ́nìkan dá disappear lọ́tẹ̀ẹ̀lì tí àwọn sójà ò ti ní máàṣì lọ sọ́tẹ̀ẹ̀lì yẹn, tí wọ́n bá ti bọ́ndú ẹni tó lọ́tẹ̀ẹ̀lì jáde?
Ẹ mọ̀ the funniest thing about that case.
Ṣé mọ̀ pé ọ̀ǹtẹ̀ tí ìyàwó ẹ̀ gbé èèyàn dìde lọ síbẹ̀ tí wọ́n ò rí, tọ́láwọ̀ ò rí, tí ẹ lọ report ní police station, ṣé mọ̀ pé àwọn hòtẹ́ẹ̀lì yóò dìde, wọ́n ò dìde?
Wọn ọlọ́gàá wọn ò sí, wọn ṣe ní ẹni sígbà bóyá wá sílẹ̀kùn wọn fẹ́ lómi rẹ̀ sí, bóyá that particular room, bóyá wọ́n bóyá special room ní irú ti Adédoyin.
Ẹ̀ tó ti máa ń parí iṣẹ́.
Tó ti parí iṣẹ́, ó lè jẹ́ pé omi, ó lè jẹ́ omi, ó lè jẹ́ ọṣẹ. Àwọn èèyàn máa ń ṣèkà, ó lè jẹ́ towel. Wọ́n máa ń ṣe, wọ́n parí iṣẹ́ sínú àwọn tó yẹ kí wọ́n bá lọ sí hotel fẹ́ lọ wẹ̀, máa mọ́ṣẹ́ láti lé. Your toiletries kò ń kẹ́ dání, towel, slippers wọn máa lò bẹ́ẹ̀ ló bí bá tẹsẹ̀ bó lọ nìyẹn.
Olórí kò sí ná, olórí kò sí ná níjọ́ yẹn lódìdí hòtẹ́ẹ̀lì.
Ah.
Ní tí wọ́n pè lótẹ́ẹ̀lì tó jẹ́ pé tí ọ̀bá sí náà ìjọba ṣaláṣálá ní.
Àti ẹ̀fẹ́ kó bá àwọn iléeṣẹ́ lọ́ba ọ̀rọ̀ ay ní ọmọ sẹ̀lẹ̀ tí wọ́n wá yẹn, jẹ́ kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bá wa wò bóyá wọ́n ní CCTV ńgbà yẹn níbẹ̀, ká tiẹ̀ wo time tó jáde. Ṣùgbọ́n èmi mọ̀ wípé pẹ̀lú bó ṣe ń ṣàlàyé yìí, ìyẹ̀ fóònù wà nínú iná, ó ní ẹ̀wù ẹ̀, ó bẹ̀wù. Ṣé ẹ̀wù disappear ara kúrò nínú, ó disappear kúrò nínú ẹ̀wù ni, àbó fẹ́ lọ wẹ̀ ní bedroom tó lu ọṣẹ? Torí mo ṣàn sọ fún yàtọ̀ ló kàn ìkàn.
Nǹkan tó máa ṣẹlẹ̀.
Nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀, because some people yẹn, ìkà ni wọ́n o. I'm telling you.
Nǹkan tó ṣẹlẹ̀.
Kọ́ lọ bá wa wò CCTV camera, wá sọ pé bọ̀bọ̀ yẹn jáde, wọ́n ló lọ ra nǹkan. Tó possible kéèyàn lọ ra nǹkan kó dẹ̀ má mú fóònù dání?
Kò ṣáà ní rí òun lọ́ra nǹkan. Ṣáà case bọ̀bọ̀ yẹn tàbí ṣùgbọ́n òsì ń bẹ̀. Hòtẹ́ẹ̀lì yẹn ló ní case láti dáhùn.
Wọ́n kú sí sọ because charity kọ́kọ́ bá ṣẹlẹ̀ nìbàdàn báyẹn, kádépò tiẹ̀ lọ ra nǹkan, bóyá mọ́tò gba ọ̀tá ẹ̀ àbí nǹkan kan ṣe, iléeṣẹ́ ọlọ́pàá wọn ti get information pé ẹni wọn àwọn aládùúgbò wọn, irú aládùúgbò àwọn mọ́tò gba ẹnìkan lọ́dọ̀ yọ lọ́lẹ̀ o, mọ́tò gba ẹnìkan bí oníráìsì òkìní kan, wọ́n àti ẹ̀ ti lọ mọ́ṣúárì, àwọn ọlọ́pàá wọn ti lè rí àwọn ọlọ́pàá sọ pé àwọn gbókù kan bì kan. Mi ò bí wọ́n ti gbọ́ nǹkan láti gbà yẹn.
Lẹ́yìn ọ̀wọ́ pé fabrication ni tó sọ pé òun lọ ra nǹkan yẹn. Lọ ra nǹkan kan.
Wọ́n wá ní wọ́n wá tilẹ̀kùn, wọ́n wá gbé ladder. Àwọn arágán fún wọn àbí lọ́ọ́ ṣe ń gbé ladder? Àbí láti àbí ojú ladder, àbí láti ojú ladder yẹn, àbí wọ́n gba ladder yẹn wọnú ilé ni wọ́n rí bọ̀bọ̀ yẹn jáde tí wọ́n fi lo nǹkan tó fẹ́ lò àkú tí mọ̀.
Ọlọ́run kò ṣàánú.
Nàìjà.
Ọlọ́run á ṣàánú wa o.
Ó lè jẹ́ pé tí bọ̀bọ̀ yẹn fẹ́ sùn, ìgbà tí bọ̀bọ̀ yẹn ti bọ̀bọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló ń bá sọ̀rọ̀ tán níbi after 7, kọ́ tiẹ̀ bá wa ṣèwádìí ọ̀rẹ́ ẹ̀ náà, ṣé kìí ṣe pé ọ̀rẹ́ ẹ̀ gbọ́ṣẹ́ fún, àbí iṣẹ́ kí ló wá ṣe nìbàdàn? Kí ni nǹkan tó jọ ń gbé fúnra wọn? Gbogbo ẹ̀ jẹ́ kọ́lọ́pàá lè ṣe investigation wà fún wa, but mo suspect tó tẹ̀ yẹn ṣá. Ẹ ṣé gan ma.
Ìtìsú ẹ̀ kò tó.
Yes ma. Pé ìtẹ́ mọ́ sùn lótẹ́ẹ̀lì, ẹ ṣáà máa múra, ẹ máa ṣọ́ra yín dáadáa. Hòtẹ́ẹ̀lì ò ṣe é sùn mọ́ báyìí, Nàìjíríà ti lánàá o. Ee, wàyí ìdájí tẹ̀bí, God bless you sir. Ṣé ẹ̀wà ẹ̀kọ́jọ́ mẹ́ta? Ẹ̀ Ọlámídé Ikúlàlà, I saw you briefly ní orí TikTok, how are you? Ọdẹ́kúnlé Gbẹ̀ngà Ebenezer, mo rí yín. Nàìjíríà ti lànà, ṣe bẹ́ẹ̀ sí rí? Ẹ̀yin Ìlọrin, ògo Ìlọrin, ẹ̀lẹ́ o, ẹ̀yin ògo Ìlọrin, ẹ gbọ́, à ń gbọ́ fìrìfìrì alẹ́ ẹ̀jì ni o, alẹ́ ẹ̀jì ni o. Ẹ jẹ́ ẹ̀yin ògo Ìlọrin, ẹ bá wa ṣe ìwádìí nílọrin. Ẹ jọ Ìlọrin yín, ẹ jẹ́ bá wa ṣe ìwádìí nílọrin. Ẹ gbọ́, wọn ní wọ́n lé wọ́n sọ pé wọ́n ọ̀nà kíní. Ṣé ọwọ́ àṣà ló di ọwọ́ ìnàkí? Gbọ́wọ́ ìnàkí ló kó sínú ike tó da ṣìnáàpù lé lórí. Ẹ ti gbàgbé nígbà tí wọ́n rí ẹ̀jẹ̀ tó ní ẹ̀jẹ̀ ta ni ó ní ẹ̀jẹ̀ ọmọ yẹn náà níṣẹ́, ẹ̀jẹ̀ ìnàkí ló tún wà nínú ike. Ẹjẹ́ mọ̀ gbéra dáadáa jáde síta. Ẹ bá wa sọ fún ẹ̀yin ògo Ìlọrin pé kó máa mí pín lọ́kàn wọn. Àwọn tó gbogbo ọwọ́ tó fẹ́ dàrú yẹn kò ṣeé dàrú o. Àwọn family ọmọ Ìyétúndé, wọ́n ní wọ́n sọ pé ọwọ́ ìnàkí. Nigeria, my beloved country. Nigeria, my beloved country. Working together is the key. Nigeria, my beloved country. Our future is you and me. I know a lot about my people. I know a lot because I care. I know a lot about my country. I know a lot because I care. I know a lot about my people. I know a lot because I care. Nigeria. Ah, Naija. Naija. Nigeria. Nigeria. Ẹ dákun, táwọn fi kíní ìṣe wa náà. Ẹjọ́, ta ló ń sà sí Nàìjíríà náà? Ta ni Nàìjíríà gangan ṣẹ̀ tó lóun ò ní dáríjì wá? Ta ni Nàìjíríà ṣẹ̀ tó sọ pé bí àìṣòdodo lòun fi máa fìyà jẹ wá? Ah! Ẹjọ́, ẹjọ́, ẹ má gbé yẹn wá o, kì í ṣọwọ́ ọ̀nà kí o. Wọ́n lóyìnbó Margaret Bùnmi ní òyìnbó ló ṣẹ̀ wá, òyìnbó ló ṣe wá báyìí.
Understand gbogbo àwọn ọgbọ́n àrékérekè tá a fẹ́ máa gbé wọlé yìí. For real? Are you people kidding me? So slippers 13 tá a bá nu ilé ẹ̀, ṣe ìnàkí náà wọ slippers ni? Ẹ má gbé yẹn wá o. Ọwọ́ ọ̀nà kíkọ́ o, ọwọ́ èèyàn ni o, ọwọ́ èèyàn ni. Ẹjọ́ iléeṣẹ́ ọlọ́pàá ṣàpàdé sọ pé gbogbo màkàrúrù, gbogbo àwọn ẹ sáré gbé lọ ilé ẹjọ́, ẹ sáré máa ṣe kíní kan, ẹ ń gba kíní, ẹ ń gba wájú ẹgbẹ́ yìí, á ti sọ fún yín. Suspect ni arákùnrin yẹn. Nígbà tí ilé ẹjọ́ bá fìdí ẹ̀ múlẹ̀ ládìí apànìyàn. A gbọ́ wípé ńgbà tó lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ kẹfà yẹn níjẹta, ọjọ́ kẹfà oṣù kẹta ọdún tá a wà yìí, afurasí ọ̀daràn wọn ló sọ wípé òun fẹ́ sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n mú yẹn o, àwọn ọ̀rẹ́ òun, àwọn tó lọ mú mọ́ yẹn, pé wọn ò mọ̀ kankan pa ẹ̀ o. Àwọn dẹ̀ sọ pé wọ́n máa gbé ẹjọ́ yẹn lọ sí high court, so pé kó lọ sọ ń bẹ̀, so pé wọ́n lè gba bail àwọn tó wà níbẹ̀ yẹn. Èmi tẹ̀ ń retí lọ́ọ̀yà tó fẹ́ sọ wàhálà. Bí lọ́ọ̀yà bá sọ, ó yẹ kó lọ sọ lásán, yẹ kó lọ lẹ̀ ló kùtà ni, kó o jáde sako lọ́wọ́ nà kí abẹ́nú tẹ́ ẹ ti ń sọ yẹn, òrùn tẹ́ ẹ ti ń sọ yẹn náà ni kẹ́ ẹ ti máa sọ. A gbọ́ pé wọ́n sọ pé kò sí ní agbẹjọ́rò. Wọ́n láwọn kan ló ti lágbẹjọ́rò. Wọ́n láwọn tó ní agbẹjọ́rò yẹn, àwọn tó fún wa ní report, wọ́n ní àwọn tó jẹ́ agbẹjọ́rò tá a rí yẹn, pé àwọn mẹ́rin ìyókù ló ti gba agbẹjọ́rò, pé àwọn gangan ò tí ì ní agbẹjọ́rò. Ṣùgbọ́n ìjọba sọ wípé gbọ́dọ̀ ní agbẹjọ́rò, pé torí bí wọ́n bá ní agbẹjọ́rò, wọn ní lè tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí àti iṣẹ́ ìdájọ́. Ok, ẹ jẹ́ kó lágbẹjọ́rò ńgbà náà. Ṣùgbọ́n wọn tó o bá jẹ́ agbẹjọ́rò Abdulrahman, kó jẹ́ kó rí ẹ pé tó bá jáde kó lọ sọwọ́ ọ̀nà kíkan, èpè abiyọmọ á sì pa ọ́. Lẹ́yìn kó o jáde, tó bá délé ẹjọ́, kó sọ pé tọ̀, olúwa mi, lóòótọ́ ni oníbàárà rẹ ó jẹ̀bi ikú, ṣùgbọ́n tó bá lò fẹ́ máa sọ ọ̀rọ̀ jágajàga, wàá jìyà láyé, wàá tún jẹ́ lálẹ́ kàmọ́. Iṣẹ́ ìwádìí tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ Abdulrahman kò rinlẹ̀ tó. Afẹ́mọbi tí ara arábìnrin wà. Yétúndé Hafsat, níbo ni ara bọ́dì ẹ̀, ibo ni yòókù wà? Torí gbà yẹn agbọ́ pé wọ́n ní wọ́n lọ wọlé ìdálẹ́nu sí o, wọ́n ráwọn ẹran díẹ̀ díẹ̀ o, kò complete ní o. Àwọn ẹ̀dá tó tún wá dẹran ọ̀nà kí ni kò tí ẹ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbà pé ààyè sọ̀rọ̀ ni àwọn ìdílé arábìnrin Hafsat Yétúndé tó sọ̀rọ̀ yẹn. Ẹ wò, ẹ̀yin family yẹn, ẹ ní sùúrù, ààyè sọ̀rọ̀ ni ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn kò mú yẹ́ẹ̀sì. Wọn ò jẹ́ nígbà tí wọn ò mú burúkutu tó jẹ́ pé agbẹjọ́rò tó fẹ́ jáde, tó fẹ́ wá sọ̀rọ̀, wọn ò fókó ẹni tí wèrè dóyè ẹ̀ yóò jáde sáyé ọmọ sọ fún gbogbo àgbáyé wípé ọwọ́ ọ̀nà kí ni. Ẹ má gbé yẹn wá o. Fèrèfèrè tá à ń gbọ́ yẹn, jẹ́ kó mọ̀ pé rumour ni o. Please, ẹ má jẹ́ ẹ má gbé wá reality o. Èmi mọ̀ pé àwọn family tó jáde tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n táwọn èèyàn fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tí wọ́n sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn, àwọn náà gbọ́ fèrèfèrè ni o. Ẹ̀sẹ̀ ìbẹ̀kí dédé sẹ́. There is no smoke without fire. Ó ní nǹkan kan tí wọ́n gbọ́, ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó ń gbọ́ fèrèfèrè. Nínú oyún, nínú irọ́ 10, ó máa ń ṣe é ṣe kẹ́ bóòtọ́ ọ̀rọ̀ kan bẹ̀ àbí láàjì fínrínfín. Ẹ má gbé yẹn wá o. Ẹ ṣiṣẹ́ ìwádìí fún wa. Afẹ́ mọ̀ bí ta ló ra orí, torí ẹ divert attention wa. Wọ́n lóyún tó rorí wà ń Bàdàn, kò sẹ́ni tó rorí ń Bàdàn. Ìlọrin náà ni wọ́n ta orí sí. Ṣùgbọ́n arípẹ́ ń bo àwọn nǹkan kan mọ́lẹ̀. Ó yẹ kán ti irú bọ̀bọ̀ alápatà yẹn, ó yẹ kí a ti máa gbọ́ kọ́rọ̀ ti máa jáde. Àwọn èèyàn, àwọn aráàlú tí wọ́n lọ sí court, àwọn family Hafsat Yétúndé, wọ́n ké gbàjarè. Wọ́n ní tẹ́ bá wo ara bọ̀bọ̀ yẹn pé ó ń dán, ó ń jẹun, wọ́n ní definitely ó ń jẹun tó dáa. Wọ́n ní kò tiẹ̀ rù rárá rárá. Wọ́n ní ṣẹlẹ̀ kẹ́ẹ̀rí rọ́tọ́rọ́tọ́. Níjọ́ ẹ̀sìn gbé ta lọ lọ́hùn, ẹ fẹ́ lu ayé ọ̀tá rẹ̀, ẹ yọ life kúrò nínú ẹ̀mí ẹ̀. Ọlọ́run ni ò wá gbà á. Ẹlù tí ò lè rìn mọ́, tẹ́ bá gbogbo ẹsẹ̀ jẹ́ ìtò wájà lápáta, ẹ̀ rí nǹkan kan ṣe fún ẹ, ṣàbòsí láàrin yẹn, torí kò yẹ kó dúró dé, kò yẹ kó dúró pé nílé ẹjọ́ táwọn nǹkan táwọn èèyàn expect pẹ̀lú kéèyàn pa odidi èèyàn kan dẹ̀ ka ẹni tẹ́ ẹ nà tí ò lè rìn mọ́, tẹ́ ẹ nà tẹ́ ẹ fẹ́ bàtà yí ẹ̀jẹ̀ nígbà tó wà nìyẹn. Ṣé ta lọ́lọ́run pààyàn ni? Ta lọ́lọ́run ìṣe alápàtà àbárù nǹkan báyẹn mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ìjìyà tẹ́ ẹ fi jẹ́ ta lọ́lọ́run, ẹ fìyà jẹ́ ju ẹni tó jálápàtà lọ. Ìyẹn ni pé ẹ ń ṣàbòsí, alábòsí ni yín, alárekereke ni yín. Ìkọ̀kọ́ dẹ̀ wà tẹ́ ń bò mọ́lẹ̀, ẹ̀ ń tọ́jú arákùnrin yẹn, bóyá ẹ̀fẹ̀ kó jẹ́wọ́ ni Àmọ́mọ́ sọ ilé ní kẹ́lẹ́ kẹ́ lọ ṣe iṣẹ́ ìwádìí yìí dáadáa. Èmi mọ̀ pé lára àwọn èèyàn yín, wọ́n ń rà lára ẹ̀, alágbàtà alágbára ń bẹ lára wọn. Ẹ má jẹ, ẹ má jẹ, ẹ má wà surprise o, torí ara wọn nínú àwọn àǹfà wọn, àwọn sèyí kí wọn ló sọ pé béèyàn bá máa jẹ́ èèyàn, ó kọ́kọ́ kẹ́yìn sọ́lọ́ náà. Nígbà bá wá jẹ́ èèyàn tó wá ṣe wà wọ́ Ọlọ́run. Ìkan náà sọ pé ta ló sọ pé kó mọ́ ṣoògùn? Ta ló sọ pé kó mọ́ ṣoògùn? Ó ṣoògùn ni. Ta ló sọ pé gbogbo owó ò dáa? Nínú gbogbo ọ̀rọ̀ yẹn, mo bá padà máa bá padà gbọ́ báyìí, mo máa wọ̀ pé ṣáàfáà náà làwọn tó ń sọ báyìí. Béèyàn bá kẹ́yìn sọ́lọ́run, ó fẹ́ lọ kọjú séṣù nìyẹn. Nígbò bá wá lówó ọ̀tọ̀, wá wá lówó Ọlọ́run káàkiri, wá wá fi owó èèyàn máa ti wá sọ pé nínú mọ́ṣáláṣí, ọkọ mọ́ṣáláṣí ní owó tó gbàbọ̀ látọ̀dọ̀ èṣù. Gbogbo àwọn ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ àwọn ọmọ yìí, àwọn ọmọ ilé kéwòrè, kì í ṣe ẹ̀kọ́ gidi. Irú àwọn ẹ̀kọ́ yìí náà ló máa ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa ṣìwàwù pé àwa náà gbọ́dọ̀ lówó dandandan ni. Ta ló sọ pé kò mọ́ ṣoògùn? Ta ló sọ pé oògùn ò dáa? Ta ló sọ pé oògùn ò lọ ṣoògùn? Àṣọpẹ̀mọ̀ gbogbo àwọn ẹ̀kọ́ àwọn èèyàn, àwọn ọ̀dọ́ wa ń lé eré. Mo dẹ̀ fi àsìkò mo fi rọ gbogbo ẹ̀yin tẹ́ máa ń tojú bọlé ẹran lóru. Ṣóṣòṣó ó ti délé wòlíì, ṣóṣòṣó ó ti délé àfà, ó mọ̀ kúnlẹ̀ ṣóṣòṣó tí ọ̀sọ́nù ló mọ̀ wá káàkiri. Wò mí, ṣe rí gbogbo àwọn èèyàn tó àwọn ọmọ yahoo, gbogbo àwọn ọmọ tó ń ṣògùn owó, gbogbo àwọn tẹ́ ẹ̀rí tó ń ṣògùn owó káàkiri, tó ń rìn ní ògùn owó yẹn, kò rọrùn fún wọn kó máa rí èèyàn mú dání lọ sílé babaláwo mọ́. Àwọn kọ́sítọ́mà babaláwo náà ni babaláwo mọ̀ lò fún wọn. Ìwọ tó fẹ́ lọ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn wòlíì èké, ọ̀dọ̀ àwọn àfá èké, ọ̀dọ̀ babaláwo èké, torí gbogbo babaláwo kọ́ ló ń ṣògùn o, gbogbo àfá kọ́ ló ń ṣògùn, gbogbo wòlíì kọ́ ló ń ṣògùn, gbogbo wọn kọ́. Ara àwọn tó jẹ́ wípé wọ́n níbẹ̀rù Ọlọ́run wọn. Ṣùgbọ́n nínú àwọn tẹ́ lọ́ ń ṣe tó ń ṣe tẹ́ lọ́ ń yan kíní tẹ́ lọ́ ń yan jọjú lọ́dọ̀ wọn, àwọn kọ́sọ́mà náà ni wọ́n padà lò. Torí ìwọ tó lọ síbẹ̀ tó lọ mú ọ̀rọ̀ ọkọ ẹ lọ pọ́kọ rẹ̀ òsùnlé láti jẹta, ìwọ tó lọ bẹ̀ tó lọ́jà rẹ̀ òta, ìwọ tó ní ọmọ rẹ̀ ò tí ì pè ọ́, èló ló fẹ́ fún wọn? Wọ́n ní kó iṣẹ́ tó fẹ́ fún wọn, ní kó san 3,000, wàá máa bẹ̀bẹ̀ sí 25. Àwọn ọmọ yahoo bá gbé 500,000 lásán lẹ̀, ìwọ tó fẹ́ lọ mú 200 lọ́bẹ̀ tó ń ṣe pé mo fẹ́ yẹ nǹkan wò, tó ń fún ₦20 sórí igbá, ìgbà ó ní wọn ò ní lò. Jókòó nílé ẹ, képe Ọlọ́run tó ń sìn. Tó bá jẹ́ mùsùlùmí, ṣàlùwàlá, kírun, kó o dẹ̀ ṣàdúà, bí Ọlọ́run lórí nǹkan tó bá ń fẹ́. Sórí bó o ṣe lè mọ̀ ọ́ ké, bó o ṣe lè mọ̀ ọ́ pè, bẹ́ẹ̀ ni kò ṣe pe Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò ṣe ké sọ́nà Ọlọ́run, yóò gbọ́. Ìwọ tó bá jẹ́ kìrìsìtẹ́nì, ṣokoṣokoṣoko ló mọ wá kiri, kí ló ń wá ká? Anointing tó ń bẹ lórí tiẹ̀ gan ó ju ti wòlíì mi lọ, ó ju ti pásítọ̀ mi lọ, kí ló ń bá ká? Ibẹ̀ ni wọ́n ti gbé nǹkan tí ọ̀dà lé ọ lọ́wọ́. Ṣọ́ọ̀ṣì tó ń lọ, ǹjẹ́ wọn ọmọ tán fi tẹ̀dó ọbẹ̀ tán fi tẹ̀lé ẹbẹ̀ ó mọ̀? Ó tún mọ forí sí, ó tún mọ forí balẹ̀ Ọlọ́run tó tún wá lọ ń sin Ọlọ́run gan nínú àìmọ̀ kan, ó tún gbélé ẹ. Ìwọ ló ń lọ lè mẹ̀yẹ̀ múwò káàkiri, wọ́n ní omú kádùn méje wá, wọ́n ní omú kẹ̀kẹ́ wá, wọ́n ní kó lọ tó ń lọ káàkiri. Ìgbà ó ní wọn ò ní lù ọ̀bẹ. Nígbà tó ṣe bá tán mi tán ti ń bọ ọṣẹ, ìwọ náà ṣàgbà bẹ́ẹ̀. Owó ààbò ni wọ́n padà fi ṣàbù lálejò kẹ́yìn. Ìwọ bó bá sì jọ́rìí adáhùn ṣe tó jẹ́ ìkà ni wọ́n táwọn náà fẹ́ èèyàn sẹ́só tó lọ lè yẹ̀mí ó tí gbọ́ sórí tó ṣẹlẹ̀ Ìbàdàn gbà yẹn tí máa yẹn tó kúrò látòdì Ìbàdàn, ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ babaláwo tó bá ṣògùn awọ́rò tó ti jọ ń ṣọ̀rẹ́ látọdún 7, babaláwo yẹn padà lónà ó lo máa wòlíì yẹn. Ẹni tí wòlíì mú dání Ọlọ́run ló yọ tí yẹn ò jà sí jẹ́. Ẹ rántí sórí yẹn. Ẹgbẹ́lẹ̀ yín jókòó jẹ́. Àdúrà ẹnu tiẹ̀ gan tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run gan lè dá ọ lóhùn ju àwọn torí àwọn tó lọ́ba ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Báwo ló ṣe sọ ó dẹ̀ lè máa wà nínú ẹ̀ṣẹ̀ kóníkórí ọ̀fẹ́ máa pọ̀ sí bẹ́ẹ̀ ní ká mọ́ rí ní Pọ́ọ̀lù wí. Ibi tí Nàìjíríà dé dúró yìí, káwọn èèyàn ṣọ́ra. Àwa wá tá a dẹ̀ ní ìyá, ọ̀pọ̀lọpọ̀ nínú àwa ọmọ àwa la máa ń da àwọn òbí wa láàmú. Ẹ̀ ló máa mi nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, ẹ̀ ló kíní kan kíní kan, ìyá máa sunkún, ẹ̀ dẹ̀ bá mi jáde, ẹ lọ bá mi béèrè, ẹ lọ bá mi ṣèwádìí. Mọ̀mọ̀ jẹ́ wọ́n lo ìyá rẹ̀, mọ̀mọ̀ jẹ́ wọ́n lo bàbá rẹ̀. O ò lè sọ pé o ní ọ̀rẹ́ tó ń yẹ nǹkan wò kẹjọ dọ̀rẹ́, níjọ́ tó bá nídìí nǹkan tó fi kún nǹkan tó fi jìnnà, ìwọ tó lọ́bẹ̀ náà ni ó lò, ìwọ náà làsì tí ó padà lò. Ṣe bẹ́ẹ̀ ni lẹ́jọ́ àwọn tó wà lórí TikTok wọ́n sọ̀rọ̀ nípa àáfàá kan nílọrin.
Tí lady kan ní òun ní àwọn pàdé tó lọ ń ríran sí, tó sọ gbogbo tó ó ti wẹjú ni o, tó ń jíṣẹ́ fún bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ló yọ bẹ́ẹ̀, tó lọ fẹ́ bá máa yẹn sùn, lady yẹn sùn. Ká ní lady yẹn bá gbà ni, wọ́n níṣẹ́ yahoo tó gbà, àwọn yahoo tó fẹ́ ṣiṣẹ́ fún olúfẹ́ bá parí iṣẹ́ tó ń wá ọ èèyàn tó máa fi kó fáìlẹ̀. Ọlọ́run ló ní kí wọ́n bá lady yẹn sùn. Bí ìbá ṣe bá yọ ọmọ, bí ìbá ṣe pádànù nìyẹn tí ó fi nǹkan bá sùn táyé yẹn á ta pa òbí gúgúrú. Oríṣiríṣi là ń gbọ́. Hello, hello.
Hello, yàrá yẹn.
Yes sir, yàrá sir.
Rárá o.
Yes sir, a kú ètò.
A kú weekend o.
Yes sir.
A ti kú ọ̀rọ̀ èèyàn.
Àwa nìyẹn o.
Orúkọ àníkọjọ lọ́jọ́ lọ.
Àmín.
Ọ̀rọ̀ Nàìjíríà ó ti di àpérò.
Ó ti dápérò fọmọ olúwo báyìí.
Ó jẹ́ wo ó ti ṣe ní ìmọ̀ yẹn tún gbọ́ ẹ̀ tó recent ẹ̀ wúmà tó tún lọ bá Alhaji Oríyọmí Adégòkè. Ọmọ tí ayé ní láti 2 years ní bàbá ẹ̀ ti kú.
Ayọ̀.
Ṣayọ̀ Adégòkè kìíní pẹ̀lú.
Ok, ọ̀tọ̀ tún ni ti Ayọ̀ tíyàwó ẹ̀ lọ bá wọn kó sùn sótẹ́ẹ̀lì, àbí?
Ọ̀tọ̀ tún ní Tayọ̀, before Tayọ̀ ní ti Adégòkè, Èkó yìí náà ní lápapá. Ìyá ẹ̀ ló ń ṣiṣẹ́ weekend wà lọ́mọ.
Ok, bẹ́ẹ̀ ni, tó máa ń dé bẹ́ẹ̀ ni.
Gbogbo aṣọ wọ́n ṣe bá gbogbo aṣọ wọn bá fóònù ẹ̀ níbi iṣẹ́, wọn bá láwọn ọmọdé tó wà. Ẹ jọ̀ọ́, níbo là ń bá Nàìjíríà? Ṣé nítorí owó yìí náà?
Owó ni o.
Owó tí a tó jẹ́ pé gbogbo nígbà téèyàn bá kú wò wọn tó kó tó ọmọ tó ọmọ tó wà lẹ́yìn ẹni tó kó nǹkan jọ, Bíbélì ní aṣèwèrè ń kó ọ̀rọ̀ jọ láì mọ nìkan.
Láì ní tó máa ná.
Iṣẹ́ ọlọ́gbọ́n ló fi sílẹ̀ fún ni àbí àbò ló yẹ àbómùgọ̀ èèyàn.
Àbómùgọ̀.
Kí ló dé? Kí ló wá lè tó wa mọ́? Kí ló lè tó wa tó báyìí ní Nàìjíríà? Kí ló lè tó wa báyìí? Ẹ jọ̀ọ́, bá a ṣe ń pariwo náà ni bá a ṣe ń kígbe pé kí náà ní kájọ ọmọ ká mọ kígbe o. Gbogbo àwọn tí wọ́n tó wọ́n tí wọ́n sọmọ nù, ẹ jọ̀ọ́, níbo ni wọ́n ti bẹ̀rẹ̀? Ṣé ìyá yẹn, ìyá Adégòkè yẹn, tẹ́ bá ní ṣe sunkún, ó ní 2 years ọmọ yẹn ti ló wà tí bàbá yẹn ti kú, ọmọ yẹn ti wá wọ 31 years.
Jésù, ọmọ tó dátọ́.
Ẹ ọmọ tó dátọ́ láti 2 years tó wá wọ 31 years tó ti ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a bá lọ́rẹ̀, ká sáà mọ dágbére ibi tá à ń lọ o, ká mọ dágbére o. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín. Ká sì mọ bí à ń lọ. Kókó náà kò sí mọ ibi tí ó mọ rìn sí. Kó ní kálukú mọ ibi tí ó máa rìn sí. Ibẹ̀ rí i pé ọlọ́mọdé kárí láburú ẹwẹ́ni tó kú ti kú. Ṣèbẹ́ni tó jẹ́ suspect, wọ́n lẹ́rẹ̀kẹ́ ń dán rodorodo ńgbà wọ́n gbé wá kóòtù níjẹta. Wọ́n lẹ́rẹ̀kẹ́ wọ́n ló ń jẹ́, wọ́n ní jẹ́ ni pé wọ́n láṣọ ẹ̀ neat ní àwọn sọ, wọ́n ló neat pa síbẹ̀ ní báwọn ẹgbẹ́ táwọn òbí ọmọ yẹn sọ. Ọmọ tó pa ò ti kú dànù ní ìsìn báyìí. Tó bá jẹ́ pé àwọn kan ní ọwọ́ sí tí wọ́n mọ̀ nípa ikú yẹn báyìí, bí wọ́n ṣe máa gba ọmọ yẹn jáde ni wọ́n máa sọ. Wọ́n á ti promise ẹ̀ pé má worry, ìwọ máa jáde síta, a máa wọ ọgbọ́n tó máa dá. Torí wípé up to now wọn ò fi hàn wá níbi tí iléeṣẹ́ ọlọ́pàá tó ti ṣe àfihàn Abdulrahman, kí wọ́n dẹ̀ ṣe investigation pé ìyí táwọn bá bọ̀ lélẹ̀. Ṣe ẹ ti gbọ́ nǹkan kan ni? Èyí tá a ṣẹ̀ṣẹ̀ tẹsẹ̀ bọ́ ìgan CP ti ń sọ̀rọ̀. Èyí tá a ṣẹ̀ṣẹ̀ tẹsẹ̀ bọ́ CP ti ń sọ̀rọ̀. Wọ́n ti fún wa ní update. Kí ni ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá gbé nílọrin? Torí bí ọjọ́ kẹta àbí nǹkan, wọn ló ti ń lọ sí magistrate court. Ẹ gbàgbé nípa ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kan làwa ń bá yín sọ. Odidi ẹni èèyàn abẹ̀mí, ọ̀rọ̀ ẹ̀ là ń sọ.